Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbáàsì, ó tún kú oríire, àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ni lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí, òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú oyè àgbáyé lóyè tó jẹ, ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o, àòye. Ìtàn yàtọ̀ sáròsọ o, òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o, ẹ pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o, lógún ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tá a ti lè máa gbọ́ mi, tá a ti lè máa wò mí kedere. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá yín náà ni. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn ìtàn Yorùbá káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni èjìká tẹ́ ẹ̀ jẹ́ ká sọ ó yẹ̀, ẹ̀yin ni igi lẹ́yìn ọgbà, torí pé bí ò bá sí igi lẹ́yìn ọgbà, wíwó ní wó. Ẹ̀yin lẹ ní ìtàn wa ò ní parẹ́, ìran wa ò ní parẹ́, àṣà wa ò ní parẹ́. Mo dúpẹ́ o bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹyìn fún mi. Pẹ̀lú ògo Ọlọ́run, ó kù ọ̀sẹ̀ 2 gbáko ètò tí a fẹ́ ṣe tá a pè ní pàtàkì tàwa Yorùbá, ó kù ọ̀sẹ̀ 2 gbáko léyìí tá a ṣe àkọ́kọ́ irú ẹ̀ nílùú Ìbàdàn. Àkọ́kọ́ kó tó di pé a máa lọ, ẹ jẹ́ ká mú bí Yorùbá ní pé bí igi bá ré lugi, tòkè ẹ̀ la kọ́kọ́ gbé. Mo rí àwọn fídíò kan tó ń jáde. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ti Ìlọrin nípa ìyá kan tá a rí tó ń ṣe ìsìn nínú mọ́sálásí. Mùsùlùmí ni. Ó wá ń ṣèsìn, Ọlọ́run lòún pe òun pé kí wọ́n máa ṣe ìsìn ní ìlànà ẹ̀sìn Islam àti Christianity, kí wọ́n pa méjèèjì papọ̀. Àwọn àáfàá wá dìde, wọn lọ bá a, wọn láwọn ò gbà wípé mọ́sálásí Ìsìláàmù ló wà fún ìrun là ń kí mọ́sálásí. Béèyàn bá gba ọ́ọ̀lù tí Christian àti Muslim bá ń ṣe nǹkan bẹ́ẹ̀ ọ̀tọ̀, ṣùgbọ́n mọ́sálásí, àwọn àáfàá lọ bá a. Ọ̀rẹ́ tí wàá ń lọ rinrin kò ẹ̀sẹ̀ jáde nígbà táwọn tó kọ́kọ́ lọ ti kọ́kọ́ lọ, nígbà tó ti ń lọ lábẹ́lẹ̀ gbogbo ẹ̀ làwa ń gbọ́.
Mo wá rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń ṣe ètò lé lórí. Rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ṣé ojú òpó ni àbí kó ló kú ṣàánú wa? Ẹ jẹ́ á bá wa ní faradà ìgbà tí ó bá fi tó bí ọjọ́ mélòó kan. Rò pé Starlink wa tá ọ́dà ó máa tó dé pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Nígbà tí ó bá fi tó bí ọjọ́ mélòó kan, àmọ́ bí ojú òpó ni bí ìkànnì. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwa tí a bá dá sí ọ̀rọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ ṣèwádìí lórí ní tá a bá dá sí. Kò sí nǹkan míì tó ṣe pé Ààrẹ Òpìtàn Laji Abbas tí n bá ń ṣe ètò àbí tí n bá ń sọ̀rọ̀, mo máa ti ń ro ti àwíjàre mọ́ fáwọn tọ́rọ̀ bá kàn. Mo sì máa ń wo ìgbésẹ̀ wo lèèyàn fẹ́ gbé. Nígbà tí mo rí fídíò yẹn, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣètò lórí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ń ṣètò sábà pé mi náà fẹ́ sọ̀rọ̀ nípa tìyá tìlọrin tá a tó gbọ́. A ti gbọ́ míì nílọrin báyìí tó ń ṣe pé bí ṣe ń pe orúkọ Ọlọ́run, ní pe orúkọ Jésù, ní pe Allah nínú mọ́sálásí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ wọn ò mọ̀. Mo fi dá wa lójú, gbogbo àwa tá a jẹ́ pìsẹ́ńtà tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀, 98% wa ìsọkúsọ là ń sọ, ní tá à nímọ̀ pẹ̀ là ń dá sí. Ẹ mẹ́jà torí pé wà táwọn àwọn Ìlọrin ń wù sí wa, sílẹ̀ Yorùbá, sí ẹ̀sìn wa, sí àṣà wa, sí àwọn bàbá wa, sáwọn ọba wa. Bí wọ́n ṣe fẹnu àbùkù kan ẹ̀sìn ìbílẹ̀ náà, wọ́n fẹnu àbùkù kan Ìsìláàmù ilẹ̀ Yorùbá, náà fẹnu àbùkù kan àwọn àfáà ilẹ̀ Yorùbá. Èmi sì jáde, mo sì kú sí wọn lẹ́nu padà. Irú tí ìyá ẹ̀ ṣe ó ti wáyé rí nìbàdàn. Mo rò pé Akígbilé ló bẹ̀rẹ̀ àti nígbà káwọn Chrislam náà ti jáde rí. Nígbà tó ṣẹlẹ̀ ńbàdàn náà, bí àwọn àáfàá ṣe dìde ńlọrin náà ni wọ́n ṣe dìde ńbàdàn, pàápàá jùlọ àwọn ẹgbẹ́ ọ̀dọ́ mùsùlùmí ti ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ NACOMYO, tí gbogbo wọn nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sì lọ́ọ́ bá pé kò sí ń tọ́jọ́. Tó bá fẹ́ ṣe Islam, ṣe Islam. Tó bá fẹ́ ṣe Christianity, ṣe Christianity. Pé ọwá ń da Christianity pọ̀ mọ́ Islam, já mọ́ ibi tó wà. Torí pé tó o bá dá a lẹ̀, ṣé abẹ́ Islam lọ́lọ́ wà ní abẹ́ ẹgbẹ́ Christianity? Gbogbo ẹ̀sìn lọ́dẹ̀ ní ìlànà, lọ́dẹ̀ lófin. Béèyàn bá jẹ bishop, ẹ lọ́ máa wo àwọn church tó jẹ́ pé àwọn ti pilẹ̀, kódà àwọn church tó jẹ́ pé àwọn ti àsìkò yìí ni, irú àwọn Redeem, àwọn Deeper Life, gbogbo ohun náà wọ́n láwọn pastor. Ọ̀kẹ́lẹ́ sáré pera rẹ ní pastor, ó lọ sí Bible school, ó lọ yunifásitì ìdánwò, tó lọ kẹ́kọ̀ọ́ tí wọ́n mọ̀ pé o mọ̀ nípa rẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn ti Catholic, Anglican ní, Methodist ní, oríṣiríṣi àwọn bámbámbámbá ní, Baptist ní, bẹ́ẹ̀ náà ni àwọn Seven Days ní, bẹ́ẹ̀ náà kálukú wọn náà ti rí ẹni tí ó bá jẹ́ yóò nímọ̀ nípa nǹkan tó fẹ́ sọ fún wa. Kìí ṣe wípé ọkàn mọ́ ṣe kí ni o, ọkàn mọ́ jáde jáde ni pé èmi mo kàn gbélé kalẹ̀ àbí mo jẹ́ pásítọ̀ ni. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Islam. Tó bá fẹ́ jẹ́ mùsùlùmí, ó kéwú tààràtààrà, ó mọ àlùkùránì. Lẹ́yìn ìgbà tó bá mọ àlùkùránì, ó mọ hadith. Ìtọ́wájú ni pé kó ọmọ fíkìú, àgbọ́yé ẹ̀sìn lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn Islam àti Christian. Ẹja wá padà sílé Ifá láti lè pèrè ẹni babaláwo. Ó bẹ̀rẹ̀ nígbà téèyàn bẹ̀rẹ̀ primary school, because ilé ẹ̀kọ́ tá a ní nílẹ̀ Yorùbá nù before the Western education and Arabic education. Ilé ẹ̀kọ́ tá a ní náà nìyẹn ní Ifá. Ó bẹ̀rẹ̀ láti primary ni. Èyí tó kéré jù ni pé ó lo ọdún 16. Ẹ wá gbé ọdún 16 téèyàn fi ń kọ́ ẹ̀kọ́ fáwọn, ẹ gbé látòrí primary school wa dé university level, ṣé kìí sọdún 16 náà ní kú sí?
Ó mọ̀ nípa Ifá dáadáa. O ò lè jàràbà láì mọ̀ nǹkan kan. O ò lè jẹ olúwawo láì mọ̀ nǹkan kan. Ó mọ̀ nípa Ifá dáadáa. Èèyàn ń kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ ni. Ẹni tó wá mọ̀ nípa Ifá dáadáa kán wá ní òun náà ni bàbá, òun náà ni olúwawo, òun náà ni alápẹ̀ni. Ṣe mọ̀ pé nǹkan ti dàrú? Òun náà ni olúwawo, òun náà òun ni àràbà, òun náà ni alágbàá. Ṣe mọ̀ pé nǹkan ọ̀bá ara mú mọ́? Àràbà wa náà tó ní jẹ́ alágbàá. Alágbàá wà fún àwọn eléégún. Àràbà ó wà fún àwọn onífá. Ìjọsìn wọn ò papọ̀. Bá a sì sọ pé ilẹ̀ Yorùbá náà ni oníṣàngó ò papọ̀ mọ́ onífá. Bàbá oníṣàngó ò lè jàràbà láíláí, kò sì ní kó ifá pọ̀ mọ́ Ṣàngó. Ọlọ́ya kò ní kó Ọya rẹ̀ pọ̀ mọ́ Ọ̀ṣun. Bí àwọn oníyemọja àtàwọn ọlọ́ṣun bí wọ́n ṣe súnmọ́ra wọn tó lórí omi, òǹkàlùkù mọ ìlànà ìjọsìn ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa á kàn máa sọ̀rọ̀, àmọ́ kankan. Á dẹ̀ jáde, á dẹ̀ máa sọ̀rọ̀, á ní ṣèwádìí. Lónìí náà tó bá bàbá yẹn pé ẹlẹ́sìn ìbílẹ̀ ni, kò sí tí ń jẹ́ lẹ́sìn ìbílẹ̀. Dárúkọ ẹ̀sìn rẹ, dàsínọ́díkọ̀ ẹlẹ́sìn ìbílẹ̀. Àpọ́nlé èdè ni. Onífá ni mí, ọlọ́jẹ̀ ni mí, oníyemọja ni mí, eléégún ni mí, oníṣàngó ni mí, ọlọ́sẹ̀yìn ni mí, bámbámbá olóòṣà oko ni mí, ọlọ́ṣun ni mí. Bó ṣe máa ń múnu àwọn òòṣà tá a bá ní nílẹ̀ Yorùbá, Ọlọ́bàtálá ni mí, Ọbalùfọ̀n lèmi, bẹ́ẹ̀ ló ṣe dákọ àwọn òòṣà rẹ̀. So tá bá ní pé ẹ̀sìn ìbílẹ̀ ààfin tì nígbòdà yóò làjú pé àwọn tó jẹ́ Christianity and Islam la fi ń pè lẹ́sìn ìbílẹ̀. Ẹ̀sìn tó bá ń ṣe yóò lò ó kọ nílẹ̀ Yorùbá. Torí mo ráwọn kan náà tí wọ́n sọ wọ́n ní Yorùbá lẹ́sìn. Nígbà tí Christianity àti Islam dé ní Yorùbá náà wá ń ṣe ní wọ́n á bẹ̀rẹ̀ sí ní pé ká máa pè lẹ́sìn, máa gbópò ní Yorùbá lẹ́sìn. Ìwọ ló mú Ṣàngó wá, àwọn oníṣàngó, àwọn olóòṣà Ṣàngó. Ẹni tó bá jẹ́ olórí ẹ̀sìn ni wọ́n ń pè lóòṣà. Oríṣàdá òòṣà nínú àlùkùránì, àwọn tó tú kùránì, àwọn àáfàá wọn mọ̀ ní àwọn ẹni ẹ̀sà, àwọn ẹni ẹ̀sà ni làwa ń pè ní òòṣà. Oríṣàdá Ọlọ́run ni Yorùbá ń pè ní orí, God là ń pè ní orí, kìí ṣe orí ti ẹ́ẹ̀dì yìí o. Ṣùgbọ́n gbèsè pé ń tó fálù jù lára iná ní orí náà ń pè ní oríṣà. Wọ́n dá pé àwọn eléyìí o, aṣẹ̀dá dá wọn lọ́tọ̀ lẹ́ni àrà lẹ́ni ìkàn. Irú wọn làwọn Ọ̀rúnmìlà àtàwọn báńbáńbá náà bàbá wa tó ti lọ, àtàwọn tá à mọ́ kọ wọn mọ́, tá à mọ́ kọ wọn, tá à sì rí tàn wọn, àtàwọn tó ṣe pé akànrí fìrí ìtàn wọn ni. Bí ó ṣe rí nù. Oníṣàngó àti eléégún wọn a máa jà, wọn kálukú mọ bá bu ara wọn. Onífá wọn èé bá eléégún ṣe. Irú ẹ̀ ní tọ̀rọ̀ òpó tó dáfá Ìbàdàn Ẹ̀gbá tíjọ́ kínní tó ní pé tó tí màá fi lọ ẹ mẹ́jà àwọn eléégún ọgbà wájú ilé mi kọjá. Wọ́n bá máa ṣe la ní kẹ́ ẹ mẹ́jà àwọn eléégún ọgbà wájú ilé mi kọjá. Nígbà wọ́n sì bímọ, wọ́n gbé eégún, wọ́n gba wájú ilé rẹ̀ kọjá. Kí ló ṣẹlẹ̀ ńgbà náà? Ọ̀nà àbòmí lèyìn. Ẹ wá já wá padà sórí ìṣẹ̀lẹ̀ ti Ìlọrin bó ṣe rí nílẹ̀ Yorùbá nù tó kálukú dá ẹ̀sìn àtojúpọ̀nà rẹ̀ mọ̀. Ẹ wá já padà sí orí ìṣẹ̀lẹ̀ Ìlọrin. Ìyá ìwádé ó ní pé òun kọ́ mọ́sálásí, Ọlọ́run ló pe òun. Ìbílẹ̀ ìtàsí pọ́lọ́run èèpẹ̀ nìkan kan bàbá lọ fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run ni ó sọ pé ó fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run. Ọlọ́run pè mí, yọkù nínú ọ̀rọ̀. Ó fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run jẹ́ ó fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run. Bọ́lọ́run pè mí, àwẹ̀ àkọ́rọ̀ ọba àlejò lẹ́yìn. Ọlọ́run wá pè ọ́, ọ̀ ń jẹ́ mùsùlùmí. Gbogbo àwọn tọ́jọ́ ọmọ tó ń tẹ̀lé ọ wọ́n ń jẹ́ mùsùlùmí.
Ọwá ló gbé mọ́sálásí lẹ̀, wọ́n bá ti ń ṣe Allahu Akbar ń bẹ̀ náà ni wọ́n máa ṣe hallelujah làwọn mùsùlùmí gbọ́. Kò sí tó burú, àti rí kírísítẹ́nì tó kọ́ odidi mọ́sálásí nílẹ̀ Yorùbá, kìí ṣe tuntun, ọ̀sẹ̀lẹ̀ ń kiri. Àti rí kírísítẹ́nì nínú ààwẹ̀ tó ṣe pé máa ń bọ́ àwọn mùsùlùmí. Àáfàá wa ó fìkan hàn wá lórí ìtàkùn ayélujára yìí náà ni gbogbo nǹkan àwùjá microphone kankan tí wọ́n lò mọ́sálásí nínú ààwẹ̀, kírísítẹ́nì lẹ́ni tó rà á, kò sí tó burú ń bẹ̀. A sì ti rí mùsùlùmí tó kọ́ ṣọ́ọ̀ṣì náà tó fún wọn lówó fún ṣọ́ọ̀ṣì, kò sí tó burú ń bẹ̀. Torí wípé ilẹ̀ Yorùbá à ń jẹ́ kan ẹ̀sìn nu. Ìgbà tọ́rọ̀ wá délẹ̀, ìyá yìí wá ń ṣe ẹ̀sìn Ìsìláàmù, ó dàpọ̀ mọ́ Christianity. Ẹ lọ gbọ́, ẹ má jà fi ẹ̀mí ìkórira gbọ́, ẹ lọ gbọ́ gbogbo tí wọ́n sọ àwọn àáfàá tó lọ wọn ni kódà bọ́ ọba di Kírísítẹ́nì, àwọn ò lágbára lórí rẹ̀. Bí wọ́n bá tiẹ̀ bàjà, tí wọ́n bá bàjà pé ó di Kírísítẹ́nì, ẹ lè bàjà lábẹ́nú. Bẹ́ẹ̀ bá gbé wá tàwa láàsọ fún yín pé ẹ wá, kò sí jẹ́ nípa nínú ẹ̀sìn, kò bá yín ṣe mọ́nù, kò sí tẹ́sí sí wọ́n láwọn ò bàjà. Churches tó wà nílọrin, church tó wà nílọrin ó lé ní 400. So ẹja jọ ẹja mọ tábà máa sọ, torí pé tábà sọ̀rọ̀ ẹja rí àwíjàre, kọ́ máa di pé àwa Yorùbá àbáwá tá à ń sọ̀rọ̀ tá a nífẹ̀ẹ́ lẹ Yorùbá, wọ́n á ní pé irọ́ wọn ń bánú ọ̀rọ̀ wa. Ìdí inú tó ṣe wípé gbogbo ọ̀rọ̀ tí màá bá sọ màá ṣèwádìí, mi ìdẹ̀ ní fi ìbínú èèyàn sọ̀rọ̀, àbínú ẹlẹ́sìn kan, àbínú ìlú kan ìní fi sọ̀rọ̀. Tèmi ni pé sọ fẹ́ràn ilẹ̀ Yorùbá, so sì lè bá ń bu ọ̀wọ̀ fúnlẹ̀ Yorùbá, o sì ní bàtàn wa jẹ́. Tó bá yẹ lẹ́yìn tó bá ti fẹ́ máa sọ̀sọ́kúsọ, ń gbọ́ ń gbólóhùn. Èmi ni mò ń yin Làbíbù nígbà tó padà tó lórí òun ti sọ̀kalẹ̀, èmi mò ń yìn. Nígbà ó sì tún lo Ògbómọ̀ṣọ́ tó sọ rán dandan, èmi náà mo sì sọ fún pé kó jẹ́ kó rí òun ó pé, tó ní pé tẹ́ ń bá fi lè yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n yọ Ṣọ̀ún lẹ́nu ẹ̀, kóró gbá lẹ́nu ẹ̀. Ọba tiwa Ṣọ̀ún lè Ògbómọ̀ṣọ́. Tó o bá lè sọ̀sọ́kúsọ sọ ẹ̀mí àyín, má wàá sọ ìsọkúsọ sí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ṣọ̀ún lágbára gbẹ́gùn rẹ̀ ọ̀gbọ́dọ̀ sẹ́ l'Ògbómọ̀ṣọ́, kò sí bá bẹ́ẹ̀ ni tí ó mu, torí Ṣọ̀ún ló nílé Ògbómọ̀ṣọ́. Téèyàn bá lè parí ọ̀rọ̀ mọ́ dákun. Àléèyàn ọmọ ṣáìdì ò lè bá ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ, kò sí tó burú ń bẹ̀, ṣùgbọ́n má sọ̀sọ́kúsọ sọ́ba wa, ó ju ẹnu ẹ lọ. Ẹ̀yìn tí wọ́n bá yọ ìmáàmù, wọ́n yọ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ́yọ́ gbé pé bàbá rẹ ló fi jẹ́ dídìrín wèrè ìnàkí. Bẹ́ẹ̀ mi ṣe rí nu, ìtẹ̀yìn bá ṣe lèmi ò fún yàn lésì lé lórí. Wọ́n wá lọ bẹ̀, wọ́n ń jó yíyá yìí pé àgbọ̀ rí o nínú mọ́sálásí kí wọ́n máa pe orúkọ Jésù níbẹ̀. Ẹ mọ̀ sí àwọn ọ̀rọ̀ yìí gbọ́, ẹ lọ wò wọ́n. Àwọn àfáyé ò bá ti ọ̀rọ̀ Christianity lọ. Christian school ń bẹ, church ń bẹ rẹpẹtẹ, àìmọye hospital táwọn Christian kọ́ sí Ìlọrin. Mo gbé Ìlọrin náà nígbà mo ń ṣètò ní Sobi FM. Gbogbo ọlọ́jà yìí ni mo mọ̀ tó fi dóko olówó, ògidì gbogbo ẹ̀ mo mọ̀. Ògidì níbi tí mo gbalé sí, ó sì wọ ààlà ọlọ́jẹ̀. Tẹ́yìn bá sì kúrò ní ọlọ́jẹ̀, ẹ bọ́ sí ògidì, ẹ bá kúrò lógidì lẹ́ ń lọ sí oko olówó. Kìí ṣe pé wọ́n pa gbogbo ìtàn bẹ̀ fún mi kọ́, ẹsẹ̀ mi mo rí mú débẹ̀, mo sì fojú mi gan ní ibẹ̀ ni. Àwọn ò ní kìí ṣe ìgbé, wọn ò fi gbógun ti Christianity. Ìyá tó fẹ́ bà nǹkan jẹ́ wọ́n fi gbógun tì. Tẹ́yìn náà ò sì lè gbarú ẹ̀. Ọ̀tọ̀ ní òkè fàpèjúwe. Ó dijọ́ Sunday, òjò rọ̀, ọba ká páànù ṣọ́ọ̀ṣì lọ, kò sí páànù ńbẹ̀, ọba nǹkan jẹ́ ńbẹ̀. Àwọn ọmọ ìjọsìn ti dé, wọ́n jọ́sìn. Mọ́sálásí kan sì ní lọ́kàn rẹ̀. Pásítọ̀ wa bá wa, bàbá lè mọ́ mú bàbá, àwa náà rí kódà nígbà tẹ́ ẹ̀sẹ̀ àti wá kíyìn, á sì jọ́sìn bẹ́ẹ̀. Ìmáàmù gbọ́dọ̀ sí mọ́sálásí fún wọn kí wọ́n jọ́sìn bẹ́ẹ̀.
Ìmáàmù wa kọ́ ni ó líìdì wọn pé nígbà pé mọ́sálásí wa lẹ wá lò, èmi náà ní ìdarí. Rárá o, pásítọ̀ náà ni ó darí wọn. Islam ò takò, àkọọ́lẹ̀ tá a bá ò takò. Àwọn Christian wá bá ànábì ní Mẹ̀dínà, gbogbo inú chọ́ọ̀chì wọn ti ṣe ìjọsìn wọn, ànábì fààyè gbà wọ́n, wọ́n sì sunbẹ̀ fódìdí ọjọ́ 3. Wọ́n sunbẹ̀. Mo ti wo interview pásítọ̀ kan náà rí tó nígbà tóun ń jáde tóun ò ríbi tóun fẹ́ sùn, òun lọ bá àwọn pásítọ̀ bíi mẹ́ta kan, wọn wà láwọn. Ó ní bó ṣe sàlámà lẹ́kùn báyìí tóun sọ báyìí pé abábábá, ó ní wọ́n gbọ́, ó ní kódà wọ́n tó gbóúnjẹ lé àwọn jọ jẹ. Ó nígbà tí ó sì ti di ìdájí ló ti gbọ́ Allahu Akbar, wọ́n ó kírun ni, òun ti bá tòun lọ. Oúnjẹ àmọ́ rí n tó dùn lára ẹnìkan, á sì mọ rí n tó korò lára ẹnìkan. Ìyẹn ò sọ pé wà tí mùsùlùmí kan bá wù, gbogbo mùsùlùmí ló wù. Ìyẹn ò sọ pé wà tí Christian kan bá wù, gbogbo Christian ló wù. Ìyẹn ò sọ pé wà tí oníṣẹ̀ṣe kan bá wù, gbogbo oníṣẹ̀ṣe ló wù. Ìní ojú kìí ṣe pé àlọ́ àwọn àáfàá gérígérí wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá báyìí tó gbé orí èèyàn jẹ́ nǹkan kan lọ́wọ́ wọn. Àwọn àáfàá gérígérí à ń rí wọn, a sì róníṣègùn gérígérí, à ń rí pásítọ̀ gérígérí, torí pé ìyìn tí ń bẹ lára wọn ni ẹ̀sìn kọ́ ìní ń kọ́ wọn, aburú ọwọ́ wọn ni. Nínú Bíbélì kọ́ wọ́n ti rí kí wọ́n máa rí èèyàn mọ́nú ṣọ́ọ̀ṣì, inú Àlùkùránì kọ́ wọ́n ti rí kí wọ́n máa gérí, ẹ̀ sì lè lọ ní odù fákànkẹ́ ẹ̀ bá aburú tí ìwà èèyàn, ìwà aburú tá a jogún ní ti ń bẹ lára wa ni. Ọwọ́ ó rí bẹ́ẹ̀ náà lọ́dọ̀ Muslim. Mọ́sálásí ní òjò ṣẹlẹ̀ àbówó, ọwọ́ àjọjọ́ jímọ̀ á kírun jímọ̀, gbogbo tàbí ò ṣeé kírun. Àwa rí ṣọ́ọ̀ṣì kan, Ọlọ́run wá kẹ́ wọn, nǹkan kò mú, á lọ bá wọn ni. Bàbá wa bishop by pastor, ọjọ́ jímọ̀ ní a fẹ́ kírun, wọ́n fún wọn láàyè, wọ́n bá wọn kága, ó yẹ kírun yín, ìtẹ́ ń pè nífẹ̀ẹ́ nù. Pásítọ̀ wa nítorí pé ṣèbẹ́yìn mùsùlùmí lẹ wá, èmi náà máa lídìí yín o. Gbogbo ẹ̀ là ń rí ní Germany, ní France, tó bá ti di àsìkò ààwẹ̀, inú wọn máa ń fún àwọn Muslim láàyè láti kírun nínú church. Àwọn Arab náà ń rí bí Dubai ń rí, àwọn náà kọ́ church fún wọn, wọ́n fààyè gbà àwọn ẹlẹ́sìn ń bẹ̀. Òǹkàlùkù nísìnyí ẹ̀sìn rẹ̀. Kì í ṣe pé gbà wọ́n ti wá kọ́ church tí wọ́n kọ́ mọ́ṣáláṣí pé gbà tó gbà Muslim kìíní la wà yóò, ilẹ̀ mùsùlùmí lélẹ̀ àti wá kọ́ church, Sheikh Ahmad, ẹ̀yin ni ẹ lọ máa ṣèjọ́sìn fún. Rárá o, Christian náà ló ní church ẹ̀. Wọ́n sì máa kọ́ mọ́ṣáláṣí tí wọ́n ń fi orúkọ Christian sọ, kò sí tó burú ń bẹ̀. Ẹ rí ńgbà tí gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, mọ́ṣáláṣí Àdọ́gba títí tí fẹ́ gbabẹ̀, ìjọba fẹ́ bùkátà abẹ̀ tí wọ́n wó, gómìnà wa fowó ara wọn kọ́ ìmíì fún wọn. Àwọn èèyàn wá wò pé ah, kélé ò lè mọ ẹjá àpèjúwe dáadáa fún yàn, ẹjá pè ní Engineer Olúṣèyí Mákindé Mosque. Ìbàdàn náà láti ráwọn àáfàá kan tán dìde torí pé Ṣèyí Mákindé ṣe Muslim, wọ́n ní láíláí wọn ò lè kọ́ ọkọ rẹ̀ sí. Nígbà bá ti wá kọ́ ọkọ rẹ̀ sí, ìyún ní kírun wọ́ ọmọ gbà kọ́ ọkọ àlìjẹ́nà sára mọ́sálásí, tó bá wùwà àlìjẹ́nà iná lọ́wọ́. Tá a bá síbẹ̀, a fi ọ̀nà ẹ̀tọ́ ọ̀nà wa, ẹ̀yìn ṣe wá gba ọ̀nà àlàáfíà. Èèyàn sì kọ́, ó tún kọ́ mọ́dúrásà sí, ó fowó ara rẹ̀ kọ́. Àwọn èèyàn wá gba ẹja ọ̀nà rẹ̀ kó bá lè já àpèjúwe dáadáa. Àbí ṣé ńgbà tí Ṣèyí Mákindé ti kọ́, Ṣèyí Mákindé ní ìmáàmù wa, àbí àbádé ti mẹ́mẹ́ ni pé tá a bá kírun ń bẹ̀ lónìí o, á ṣe ṣọ́ọ̀ṣì ń bẹ̀ lọ́la sí yẹn ń bẹ̀. Islam ó yé èmi torí pé ọmọ àáfàá ni mí, ní tí ń rán nílé wa nu. Iye tó yé mi iná ẹ̀sìn ni òjé ń lè mẹ́nu àbùkù bá ẹ̀sìn kankan. Ṣùgbọ́n kéèyàn wá ló ń gbé ṣọ́ọ̀ṣì ilẹ̀ kí wọ́n sì ní ó wà nínú káùn, ó gbé ṣọ́ọ̀ṣì ilẹ̀ ó sì wà nínú káùn, ọwá nítò tó bá ti lọ́jọ́ Sunday ìwọ náà ló tó wá kírun jímọ̀ fún wọn. N rò pé káùn kankan ó gbàrú ẹ̀. Èyí tí káwọn mọ̀ wò ni pé ṣé èsì pé lè fẹ́ gbàbọ̀dè fún wa, àbọ̀ fẹ́ ba ẹ̀sìn wa jẹ́.
Iná ló díá fún ìyá àti Ìlọrin tó lóun kan mùsùlùmí, tó sì lóun kan náà tó ní prophetess. Làwọn àáfàá fi wá dìde pé rárá o, ibìkan ló dúró sí, súnmọ́ àmọ̀nù súnmọ́ káfàrú, ibìkan ni kò dúró sí. Tó ayé pé o ti declare pé e ṣe muslim mọ́, change mọ́sálásí rẹ sí church. Wá ṣe pé mùsùlùmí ni ọ́, o ò lè máa ṣe méjì àbí mẹ́ta lọ́kan nínú mọ́sálásí, kò bá ìlànà òfin mu. Ẹ rí nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀, ẹ rí pé iléeṣẹ́ ọlọ́pàá ò dá sí i, tọrọrọ ẹ̀sìn ni, iléeṣẹ́ ọlọ́pàá ò lè dá sí i. Àwọn tó lè dá sí náà ni àwọn àgbà ẹ̀sìn. Ìlànà dẹ̀ ń bẹ, local government kọ̀ọ̀kan iná máa ń ní àwọn ìmáàmù ìlú ìlú ìlú. Local government kọ̀ọ̀kan wà láwọn ìmáàmù tó ẹ́ẹ̀dì ibẹ̀, àwọn wọn lágbára lórí ẹ̀. Èyí tá a bá wá fà láàrin wa ń lù, ọba wa ń bẹ. Ìwé jẹ́ fún àwọn ọba ní ẹ mójútó àṣà, ẹ sì mójútó ọ̀rọ̀ àlàáfíà. Ìyá tó kọ́ mọ́sálásí tó tún fi ń ṣe ilé ìjọsìn kírísítẹ́nì, tó ṣe pé òun náà ní ń lídìí wọn, kò wọ́ ọ̀nà àlàáfíà, òun ló fẹ́ dà lúrú, òun ló fẹ́ da ìlú rú. Ọ̀nà àlàáfíà kọ́hún tí ò wọlé rárá. Tẹ́ ẹ bá dé University of Ibadan ní UI, mọ́sálásí rèé, ṣọ́ọ̀ṣì rèé, wọ́n kọ́ sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Àìmọye bíbòmíì bẹ́ẹ̀ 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 náà la máa rí. Mọ́sálásí àti ṣọ́ọ̀ṣì yóò wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ìmí ò dojú kọra wọn tí ò sì sí wàhálà. Àwọn ibi tí wàhálà bá ti fẹ́ wà, wọ́n ń bá wọn yanjú ẹ̀. Tí n bá gbàgbé, níbì kan ní sáìdì ọ̀nà Yemẹtu, mọ́ ṣọ́ọ̀ṣì yẹn òun wà lápá òkè, mọ́sálásí yẹn wá bọ́ sínú kòtò. Wọ́n wá lọ gbé àwùjá ńlá, wọ́n dojú ẹ̀kọ́ mọ́sálásí lásìkò tí wọ́n bá ń kírun. Nígbà ọ̀ya, àwọn kan náà wá gádò owó pé wọ́n wá ra àwùjá ńlá fún mọ́sálásí náà, ó yẹ kọjú ẹ̀ sọ́nà ọ̀dọ̀ wọn. Wọ́n kọ́kọ́ fi wèrè wo wèrè, àmọ́ ńgbà ọ̀ya wọ́n parí ẹ̀, òǹkàlùkù sì ń ṣe torí pé ojú ọmọ là sí ni. Wọ́n sì ń bára wọn ṣe. Ìmọ̀ wá lọ́tún, ìmọ̀ wá lósì. Kò wá sọ pé ibi tí Christian bá ti wá jẹ̀bi, gbogbo Christian ló jẹ̀bi, ibi mùsùlùmí bá ti wá jẹ̀bi, gbogbo mùsùlùmí ló jẹ̀bi, àbí gbogbo ibi tó oníṣẹ̀ṣe bá ti jẹ̀bi, gbogbo oníṣẹ̀ṣe ló wá jẹ̀bi níbi tí ẹnìkan bá ti jẹ̀bi nínú wọn. Èmi náà ò lè gbà á, ìwọ náà ò lè gbà á. Èmi èso nífá nìsín, nǹkọ́ ẹ̀kọ́ fá. Kí n wá ní mo dá mọ́sálásí lẹ̀, mo tó ń kọ́ wọn fánú mọ́sálásí. Àwọn tó bá jẹ́ ojúlówó onífá, wọn mọ̀ pé ó ń ranù ní mí. Òwò kan ṣe kan àbí òwò sùn dá mi lẹ̀ ni mo fẹ́ yà. Torí gbogbo nǹkan ló ti ní ìlànà. Ìjẹ́ mùsùlùmí tèmi, Ọlọ́run ní orílẹ̀ kọ̀ọ̀kan lòún fún nílànà òfin rẹ̀ àtọ̀nà ìjọsìn rẹ̀. Ọlọ́run ní tóun bá fẹ́ ni òun lè ṣe wá ní ìkan, kó sì pẹ́sẹ̀ kan náà láàmú ṣe. Ọlọ́run là sí ibẹ̀ ká bàa lè dán yín wò ni. Mo dẹ̀ máa ń sọ báwo ó ṣe gbé pẹ̀lú ara wa ńlẹ̀ Yorùbá, àwọnú ara wa, mùsùlùmí àti Christian wa la pọ̀ jù, àwọn oníṣẹ̀ṣe sì ń bẹ láàrin wa. Lóòótọ́ wọ́n ń jẹ́ ẹ̀ta oró, ṣùgbọ́n mẹ́sẹ̀ jẹ́ ẹ̀ta oró tí wọ́n ò pọ̀ mọ́ lónìí, bẹ́ẹ̀ wọ́n ṣe pọ̀ lánàá. Àìpọ̀ mọ́ wọn lónìí, wọ́n kó àwọn ọmọ fáwọn bàbá tiwa lánàá ni. Yọ̀ wá ní pé ká wá ṣàbòsí. Ìyá yìí ni ẹ bá sọ̀rọ̀, kọ́ mọ̀ dá wàhálà alẹ̀. Lórí mo wo fídíò ẹ̀kan tí ń lérí ìfẹ́ ṣe gbọ́dọ̀ lókè rẹ̀ mọ́ tẹ̀rọ Ọlọ́run wo ló pè ọ́, Ọlọ́run wo ló pè ọ́, Ọlọ́run wo ní ń pè ọ́, ṣé bọ́lá ṣe ń pè èèyàn nu? Bọ́lá ṣe ń pè ọ́ ní àdàlú lọ́lọ́run fi ń pè èèyàn. Gbèlélè ní dédé pè gbogbo èèyàn náà lọ́lọ́run pè gbogbo èèyàn, kò sẹ́ni tọ́lọ́run ò pè gbogbo èèyàn. Ẹ mọ̀ pé ẹ̀sìn ti dóúnjẹ fáwọn èèyàn náà ń pè. Òun ni ẹ bá sọ̀rọ̀, torí wípé ihun tó ń ṣe, ihun tí ó bá ìlànà òfin gan mu ni. Kò sẹ́ni tó ní kéèyàn má ṣe Islam, kò sẹ́ni tó ní kéèyàn má ṣe Christianity. Nínú òfin Islam náà, bó ṣe jóbìnrin náà kò lè kọ́ mọ́sálásí tán kó lóun fẹ́ máa ṣe ìmáàmù fáwọn ọkùnrin. Gbogbo ayé náà ni ó bu ẹnu àtẹ́lù. Ọ̀rọ̀ ẹ̀sìn táwọn ọ̀bá dẹ̀ mọ̀, mọ́ dá sí i, mọ́ dá sí i. Fàwọn ẹlẹ́sìn lẹ̀ pẹ̀lú lànà ẹ̀sìn wọn. Ẹ jẹ́ á yọ ìkórira kúrò lẹ́mìí wa, bàbá fẹ́ ká yọ ọ́ dáa. Ẹ jẹ́ á yọ kúrò lẹ́mìí wa. Ní tá a bá mọ̀ nípa ẹ̀sìn, ẹ má jẹ́ á dá sí i.
Ẹlòmíín pèrè ẹ̀ ní oní ẹ̀sìn ìbílẹ̀ ni àbóníṣẹ̀ṣe ni tí ò mọ̀ nípa ẹ̀sìn tó ń ṣe gan, tó ń gan ò mọ̀ nípa ẹ̀. Èmi wo gbogbo bọ́rọ̀ ṣe ń lọ ni mò ń wò ó. Kò sẹ́ni tó sọ pé kí ìyá yìí ọmọ sí ẹ̀sìn rẹ̀. Ya ìsìláàmù kúrò lára Christianity. Bí gbogbo àwọn Christian náà ti sọnù, kó ṣe pé inú ṣọ́ọ̀ṣì lẹ́nìkan náà sọ pé òun fẹ́ pa, kó wọ́n mọ̀ pé pásítọ̀ ni, kó lóun wá fẹ́ pa ìsìláàmù pọ̀ mọ́. Gbogbo àwọn pásítọ̀ náà wọ́n kọ̀ndẹ́mù ẹ̀. Níbo wọ́n ti ń ṣerú ẹ̀? Níbo wọ́n ti ń ṣerú ẹ̀? Irú ẹ̀ ńlá dẹ̀ ń ṣe níbi ẹ̀sìn ìṣẹ̀ṣe tí a fi dá mọ̀mọ́. Ìwọ náà lọ́jọ́ lóògùn, ìwọ lọ́jọ́ ń Ṣàngó, ìwọ lọ́jọ́ lọ́ya, ìwọ lọ́jọ́ onífá, ìwọ lọ́jọ́ léégún. Níbo ni ti ń ṣerú ẹ̀? Kọ́ papọ̀. Àwọn ẹ̀sìn ìbílẹ̀ kọ̀ọ̀kan dá dúró náà sì lórúkọ tí wọ́n ń pe olórí wọn, wọ́n dá dúró. Ṣùgbọ́n lónìí níbo ṣe pé àwọn àsáwọ̀ àtàwọn tí wọn ò mọ nǹkan kan nípa rẹ̀, gbogbo wọn ń kó bẹ̀ kóró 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 nípa tìyá yìí. Àwọn àfẹ́ lọ tún gbọ́ tọ́rọ́pọ̀lọpọ̀ wa comment táwọn èèyàn bá ń comment àbáwọn tó bá ń ṣètò lé lórí, a ní farabalẹ̀ gbọ́. Christian tí ń bẹ nílọrin pọ̀ rẹpẹtẹ o. Ẹ dákun, CAN ń bẹ nílọrin. Ẹ dákun, ijó ni wọ́n jáde pé tó àwọn mùsùlùmí Ìlọrin gbógun tàwọn o, wọ́n láwọn wọ́n ti wó ṣọ́ọ̀ṣì ń bí o, wọ́n láwọn ọmọ ṣe o. Ẹ dákun, ẹ mú wá, tá bá ti rẹ́rìí ẹ mú wá. Nígbà wọ́n ń fa ọ̀rọ̀ lórí pé nílé ìwé ọ̀rọ̀ ó ṣe ìjáàbù ó ṣe ìjáàbù láàrin Christian àti Muslim tó diran tó, mo jáde ńgbà náà, mo sì sọ ọ̀rọ̀ bó ṣe yẹ kọ́rọ̀ orí. Ní èdè àìyedè ọmọ wà, ká máa rántí pé Yorùbá ni wá, iná là sì ń sọ lẹ́nu, ká sì máa fi làákàyè gbọ́rọ̀, ká sì máa fi làákàyè pìsẹ́ǹtì ọ̀rọ̀. Ìyá ń jẹ̀bi o, ó jẹ̀bi. Tí wọ́n bá sì láwọn ò fẹ́, àwọn ẹlẹ́sìn láwọn ò fẹ́ nìyẹn. Torí pé nínú ìlànà tẹ̀sìn Islam, ìmáàmù ló lórí, ìmáàmù àgbà ń bẹ fún gbogbo Ìlọrin, tẹ̀sírí àgbà, àáfà àgbà ń bẹ nílọrin. Mo rò pé bàbá wa Sànúsẹ́wù ní àáfà àgbà Ìlọrin. Sheikh Farouk Oníkíjìpá òní mufti àgbà gbogbo Ìlọrin. Gbogbo nǹkan ló ní ìlànà ìjọsìn rẹ̀. Ẹja jọ ẹja gbòye tá a bá ń wọ́nà àlàáfíà. Ọ̀tọ̀ ni pé èèyàn jọ́ lọ́sùn, ọwọ́ à ń sọ̀sùn wá ní ò lè sọ̀sùn, gbogbo wa láwàá dá sí bí èèyàn ó lè sọ̀sùn rẹ̀ nígbà tí ó bá ti fi dàlú láàmú. Ìjọba fún yẹn lágbára, freedom of religion bẹ, secular state ní Nàìjíríà. Wọ́n ní ká má ṣe Christianity o, wọ́n ní ká má ṣe Islam o, á sọ̀rọ̀. Ṣùgbọ́n fi ẹ̀sìn ẹlẹ́sìn ilẹ̀, ìyá yìí mùsùlùmí ni. Ìtẹ́ ń sọ fún ọ pé tọ́mọ̀ pé o ti kúrò ní Islam, kúrò the camp mọ́ ọ lọ. Ṣùgbọ́n ìwọ ni mùsùlùmí, ìwọ ni prophetess, irọ́ o. Ẹ pè ìyá yìí gan, ìyá tọ́lọ́lọ́run ló pe òun, ẹni kó wá sọ fún yín o nípa ọ̀rọ̀. Ẹ gbé àwọn òfin àtìlànà inú Bíbélì jáde fún ẹni kó wá sọ. Ẹ wá gbé jáde nípa tàlùkùránì náà, ẹni wá ṣàlàyé nípa fíkìú. Àbí bàbá péyàn ní àràbà, bàbá mi Ifáyẹmí Ẹlẹ́bùúbọn òrípa lásìkò ẹ̀bà sí ní àràbà ìlú Òṣogbo. Káwá dọ́dọ̀ wọn ní ìsìn, káwá béèrè nípa afá, kí bàbá wa máa ṣe ẹ̀yìn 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 sáà ní dìde wájú wọn. Ẹ wo ọdún táwọn ti ń bá Ifá bọ̀ kí wọ́n tó bá débi àràbà. Kátẹ̀ tó wá sọ bàbá mi Pòfẹ́sọ Wándé Abímbọ́lá ìjájọ bó ṣe rí nípa tìyá ọlọ́sùn àyà oní kírísílámù ní Ìlọrin. Àwa yìí ṣe yí pé kákan máa sọ̀rọ̀, ẹkú mọ̀ pé mi fi bò fẹ́ nìkan. Ẹ wá já padà sí Ògbómọ̀ṣọ́, já padà sí Ògbómọ̀ṣọ́. Mo gbọ́ ètò tí Sheikh Taofeek Akeugbagold tí wọ́n ṣe. Mo sì rí ntẹ́lòmíì náà ṣe nígbà tó lọ bá ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Mo rí i. Ṣe rí àkọ́kọ́, tá a bá wo ìlànà bá a ṣe máa ń jẹ àwọn ìmáàmù nílẹ̀ Yorùbá, ìlànà tá a fẹ́ yọ kúrò l'Ógbómọ̀ṣọ́ ní tó dálẹ̀ ni. Lọ́pọ̀lọpọ̀ a lè máa wí pé àwọn bàbá tí ń jẹ ìmáàmù yìí wọn ò kàwé àbí kinní kan, wọn ò kàwé ni wọ́n ka tírà, wọ́n kéwú. Ní tá a nílò wọn fún lórí ẹ̀sìn, wọn ò gba, wọn ò kéwú nítorí ìwé. Islam fẹ́ fi kọ́yàn. Islam kéwú yàtọ̀ sí ìwé. Ní tá fẹ́ kọ́yàn ni pé ìdájọ́ ẹ̀sìn bẹ́ẹ̀ ṣe ṣe nì kí wọ́n ṣe wáàsí fún wa. Àmọ́ kò sí tó burú mi pé ká wá ní pé a nìkan o, ó ní PhD lọ́wọ́ o, graduate ní o, ó nígbà kan lọ́wọ́ o, gbogbo èèyàn fáàrí ni. Mo gba PhD, mo gba kinní kan, ṣé tíkẹ́ẹ̀tì àlìjánà lọ gbà nínú Islam? Tí ẹ kò èèyàn kódà èèyàn tó gba ìwọ nìkan lọ́kàn kọ̀ọ̀kan ọmọ rẹ gan, ọmọ rẹ ò lè lò ó, ìwọ nìkan ló lè lò ó. Now, nígbà tọ́rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ nípìnlẹ̀, èmi wà lára àwọn tó pe Sheikh Taofeek Akeugbagold. Mo pe Sheikh Akeugbagold nígbà tó kọ́ bẹ̀rẹ̀. Ìjọ tí mo kọ́kọ́ rí fọ́nrán tí ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ bọ́ sórí múmbàrí tí wọ́n fọ́n tá tá tá. Islam kọ́yàn lẹ́kọ̀ọ́, ilẹ̀ Yorùbá kọ́yàn lẹ́kọ̀ọ́. Kìí ṣe pé gbogbo àwọn bàbá bàbá tẹ́ ẹni tí wọ́n jẹ ìmáàmù náà ni wọn ò ní tí wọ́n ń tẹ̀ mọ́ra. Tá a bá bẹ̀rẹ̀ sí lè tẹnu bọ tọ́pọ̀lọpọ̀ ojú wọn ń rí. Ọ̀dà ọ̀rọ̀ ìbọ̀rọ̀ yìí ṣe ń lọ yìí, ẹ lọ sí Ògbómọ̀ṣọ́ o, ẹ tètè gbọ́dọ̀ dìde àtúnṣe o lórí ọ̀rọ̀ yìí, torí wípé bóyá ọ̀dọ́ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ́ kò jẹ́ kó mọ ọ̀pọ̀lọpọ̀ ìlànà àti ipò tó wà àti bí mọ́sálásí Jímọ̀ ṣe ń rí nílẹ̀ Yorùbá, because gbogbo àwọn ìmáàmù mọ́sálásí Jímọ̀ nílẹ̀ Yorùbá olóyè ọba ni wọ́n, torí pé Ìsìláàmù fẹsẹ̀ rìn wọlé ni, olóyè ọba ni wọ́n, tóun náà sì nípa rẹ̀ láàfin. Ẹ wo àwọn onífá àràbà ni, láàrin ara wọn ni wọ́n ti yàn, ọba ni ó fi òǹtẹ̀lú ní gbàù, torí pé ó ti di àràbà ìlú. Tọ́rọ̀ bá rú ọba lójú, ọba ó pè é. Kì í ṣe pọ́ba ni ó yàn o, ṣùgbọ́n ọba ni ó fi òǹtẹ̀lú. Bẹ́ẹ̀ náà ló ṣe ń rí lọ́dọ̀ àwọn àáfàá. Wọ́n ti ní àwọn jẹ̀mọ́ wọn, àwọn ni wọ́n yàn án, wọ́n sì fà á lọ fún ọba. Ìlú kọ̀ọ̀kan sì máa ń nílànà tá à ń tẹ̀lé. Àtàbá fẹ́ yan ìmáàmù lágbájá, ìwọ ni ọmọ sojú ọba, ìwọ ni ọmọ jẹ́ kinní kan. Ẹ bá ti yàn tán, ẹ mú wọ́ bá bọ́ba, ẹ bá ti mú bọ́ba, ọba ó sì fàṣẹ sí i. Ẹ lọ wé ńlá wà ní. Kì í ṣe pọ́ba náà ni ó wé ńlá wà ní o. Wọn èé sì lọ sí yídì ìtaari ọbẹ̀ ìnáwó ẹni tí ó jẹ̀ mọ́mù òkè yídì, ẹ lọ mẹ́rin irú ẹ̀ wá. Wọ́n ti ń jẹ̀ mọ́mù ńlẹ̀ Yorùbá tó jọ mẹ́ta, èyí tó lúwo ṣeun ẹgbẹ́rin irú ẹ̀ wẹ́ járí. Yídì kọ́, yídì kọ́. Ọbẹ̀ èsì ní gbogbo yídì ilẹ̀ Yorùbá. Àwa iná sáà ti dáyé ní ìsìn ọtọ́jọ́ mẹ́ta, a sì bá tàn, a sì bá àwọn àgbàlagbà. Ọbẹ̀ èdìdé sọ̀rọ̀ lórí múmbàrí ní yídì. Iṣẹ́ tàwọn àáfàá ni wọ́n sọ tírà, wọ́n ṣàlàyé ni, ọba ó sì wá, ọba ó lọ. Tí wọ́n bá dáàfin, tí wọ́n bá sì ti ń lọ, ọba ó lọlé kí àwọn àáfàá yìí ó tó padà, Wọ́n lọ bọ́ba láàfin láti lọ kí ọba kú ọdún. Ìmọ̀ ń pé méjì. Lílọ bọ́ba láàfin kí ọba kú ọdún, ìmáàmù ìlú ní ọbẹ̀ ọba pa ẹran. Ìmáàmù ìlú ìní máa bá ọba pẹran ńlẹ̀ Yorùbá. Ìlú náà tó ń bẹ bẹ́ẹ̀. Wọ́n fi ọ̀nà ìmáàmù torí ńgbà míì ọba lè mọ́ ìmọ̀ ọba lè mọ́ gbé. Kábàá lè mọ̀ ìjòyè ọba ní ìmáàmù ìlú. Bó ṣe wá jẹ́ pé àwọn àràbà, àwọn olúawo, àwọn ọlọ́jẹ̀ báwọn náà ṣe jẹ́ olóyè, oyè wọn oyè ìlú ni, ṣùgbọ́n wọn èé ṣe ìjòyè ọba. Ẹ gbọ́ mi yé o, ọ̀tọ̀ lolóyè, ọ̀tọ̀ ní ìjòyè. Ààrẹ òpìtàn tilẹ̀ Ìbàdàn tí mo jẹ́, olóyè ni mí, mi èé ṣe ìjòyè. Olóyè ni mí, mi èé ṣe ìjòyè. Àwọn ìjòyè ọba ń bẹ tó ṣe wípé nínú ilé wọn oyè báyìí ni wọ́n ń jẹ, oyè báyìí ni wọ́n ń jẹ, oyè báyìí ni wọ́n ń jẹ, àwọn wọn sì wà. Ṣùgbọ́n àwọn olóyè, ìmáàmù ń bẹnu olóyè, alápinni àbí alágbàá ni ń bẹnu olóyè, àràbà ń bẹnu olóyè, àtàwọn oyè míì bẹ́ẹ̀ tá a bá ń yàn. Olúọdẹ ń bẹnu olóyè, ṣùgbọ́n kì í ṣèjòyè. Àwọn wọ̀nyí wọ́n ní iṣẹ́ tiwọn náà tí wọ́n ń ṣe. Bí olúọdẹ bọ́mọ ọdẹ bá pọ̀ rẹpẹtẹ lẹ́yìn rẹ̀, báríkà, àwa máa rínú ọmọ ọdẹ tí ó máa jẹ́ mùsùlùmí, tí ó máa jẹ́ kírísítẹ́nì, tí ó máa jẹ́ lẹ́sìn ìbílẹ̀. Lábẹ́ olúọdẹ náà ni wọ́n wà. Bí ọba bá wá ń ṣe nǹkan, àwọn náà lọ gbọ́ pé wọ́n lọ pẹran ìgbẹ́ wá. Tẹ́yìn bá táwọn ọdẹ bá ń ṣe nǹkan, ọdẹ máa ń wè mí náà ṣe o. Bí ìtẹ̀lé máa bá yín lọ gbẹ ẹjọ́ ẹ rẹ́gísítà mi mára yín, ẹjọ́ torí Ọlọ́run. Ibo mo ti lè rẹ́gísítà? Bí ìtẹ̀lé máa bá yín lọ, èyí sì máa sojúṣe mi. Torí wípé tí wọ́n bá ń lọ báyìí, tí kan bá fẹ́ ṣènáwó, àwọn èèrà ẹsẹ̀ máa wá ẹ wá màálù kiri. Kí ni ìgalà kan tí wọ́n bá mú, tí wọ́n rọ̀bọ̀ lù, ó ju màálù míì lọ. Wọ́n sì pẹran gbẹrẹpẹtẹ àwọn ọdẹ nu. Bí èrò bá ṣe wá pọ̀ lẹ́yìn ẹ̀ sí, iná wàá fún oyè rẹ̀ ní kìmísí. Bẹ́ẹ̀ náà ni ìmáàmù, èrò ń pọ̀ lẹ́yìn ìmáàmù. Ní Ògbómọ̀ṣọ́, àwọn Christian náà wá láwọn ìjọ Anglican bẹ́ńbẹ́, Methodist bẹ́ńbẹ́, Catholic bẹ́ńbẹ́, Redeem bẹ́ńbẹ́, CAC bẹ́ńbẹ́, chọ́ọ̀chì lọ rẹpẹtẹ. Àwọn tó wá jẹ́ tìpìlẹ̀, wọn a máa lólóyè náà lọ́dọ̀ ọba o. Àwọn náà wọ́n yàn án fúnra wọn, àmọ́ wọ́n ó mú lọ sọ́dọ̀ ọba. Nígbà wá di wípé ọ̀dà bí àwọn mùsùlùmí gbogbo wọn mọ́sálásí kan náà làwa ti lè kírun, ìrun wọ̀ papọ̀. Lóòótọ́ ẹgbẹ́ ẹgbẹ́ ń bẹ, bẹ Christianity, Redeem ń jọ́sìn ní Redeem, Catholic ń jọ́sìn ní Catholic, Anglican ń jọ́sìn ní Anglican, kò papọ̀. Ọ̀dà ẹja ní ẹgbẹ́ kàǹdé fáwọn Christian. Wọ́n wá ń yàn ní stéètì òní, ìlú òní, tí ìlú Ògbómọ̀ṣọ́, ẹni tí wọ́n bá yàn án bẹ̀ náà wọ́n ó mú lọ bá Ṣọ̀ún, bàbá ẹni tá a yàn ní o, bàbá ó súre fún un, torí pé ẹgbẹ́ tó dá dúró ni, ẹgbẹ́ tó dá dúró ni, bàbá ó súre fún un ni. Ṣùgbọ́n tí ìkankan bá fẹ́ ṣẹlẹ̀, bàbá lè bá wọn dá sí i gẹ́gẹ́ bí ọba. Ẹ ṣe báyìí, ẹ bá sì ṣe báyìí, àbí bẹ́yẹn nìkan ló fẹ́ ṣe nǹkan, wọ́n lè bọ́ bá bàbá, ẹ bá wa bá àwọn ìjọ ẹlẹ́sìn Christian báyìí sọ̀rọ̀, bàbá ó sì pè wọ́n, ọmọ ẹ̀ ló ṣe báyìí, ẹ bá mi yááfì rẹ̀, yóò ṣàtúnṣe, ìwọ náà má ṣe irú ẹ̀ mọ́, ọba máa wà ń bẹ̀. Ṣùgbọ́n ti ìsìláàmù ní tààràtààrà, ó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn àti ọba àti ìlú.
Mọ́sálásí Jímọ̀, ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí Jímọ̀ nílẹ̀ Yorùbá, àwọn ọba ní ń fún wọn nílẹ̀ tí wọ́n fi ń kọ́. Ìlú kan ṣoṣo nílẹ̀ Yorùbá, ní gbogbo ilẹ̀ Yorùbá, tí ọba yìí ti ṣe kí ni o, wọ́n yan ìmáàmù tí ò ti kan ọba, iná ní ìlú Ìbàdàn. Síbẹ̀ náà, mọ́sálásí Jímọ̀ Ìbàdàn tòní, Baálẹ̀ Ọpẹ́ Àgbé ló fún wọn nílẹ̀ rẹ̀. Baálẹ̀ Ọpẹ́ Àgbé. Nígbà tí Ìbò Olúyọ̀lé lọ, Balógun Ọdẹ́rìnlọ lẹ́ẹ̀kọ́ jẹ, ó lóun ó lo ogun, ogun tó dé àmódi ló gbé dé, ó jáde láyé. Lọ́pẹ́ Àgbé fìdí. Ọpẹ́ Àgbé lọ́wọ́ àtúlẹ̀ míì fún wọn, torí Ìbò Olúyọ̀lé tí ọkọ̀ owó ibi tí wọ́n ti ń kírun tẹ́lẹ̀. Owó Ìbò Olúyọ̀lé sì gbìyànjú pọ̀ nípa ọ̀rọ̀ Ìsìláàmù náà, ọ̀nà bòmí lè yùn. Torí wípé kí ló jẹ́ tí Ìbàdàn ó rọrùn bí wọ́n ṣe ń to oyè, torí pé ọba ló nílùú, gbogbo nǹkan tó fẹ́ ṣe ń Ìbàdàn pátá wọ́n gbé gèsè tiẹ̀ lórí tí àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn ti gbé kalẹ̀. Òfin Ìbàdàn ní òfin náà ní gbogbo ìlú ọmọ lò. Kí lófin Ìbàdàn? Tí wọ́n bá kúrò lórí olórí Ìbàdàn, baálẹ̀ Ìbàdàn, mọ́rò pọ́mọ rẹ lọ́kàn o, ẹni tó tẹ̀lé ọ ìní ọ̀jẹ̀ ọ̀tún ní ọ̀jẹ̀. Nígbà ọ̀yá, nígbà òdi pé ayé akíọ ọ̀tẹ̀bọ̀ apèsígun méjì, à ń bá a bọ̀ bẹ́ẹ̀. Bá a ṣe wá pín sígun méjì ń, iná ni wọ́n sì pín igun tí àwọn ìmáàmù náà sí méjì. Ṣùgbọ́n igun tí kí lorúkọ ẹ̀, igun tí Olúbàdàn tá a sọ di méjì lónìí o, ọ̀tẹ̀ náà lábádébẹ̀, igun mẹ́ta ni o. Sẹ́ríkì 1957, Gazette 1957 ó recognize Sẹ́ríkì gẹ́gẹ́ bí ẹni tó lè jẹ Olúbàdàn. Èmi sì ní lọ́wọ́, mo ní lọ́wọ́, àti gbogbo àwọn òfin àti ìlànà tá a ṣe ńlẹ̀ Yorùbá 1957 àti 1959, ó lójú ẹni tó ní. Gbogbo bá ṣe jẹ Sẹ́ríkì, bá ṣe jẹ oyè, iye àwọn tó lè jẹ Olúbàdàn, á pé níbi igun kan tí kinní kan bá ṣe bó la ṣe lè ṣe, gbogbo ẹ̀ níbẹ̀ tí ò rújú, àmọ́ náà bòmí lè yùn. Igun tá a wá ní Ìbàdàn tó gbé méjì là ń lò fún Olúbàdàn lónìí, à ń lo méjì fún àwọn tó ń jẹ́ ìmáàmù Ìbàdàn, igun mọ́gàjí àti igun àáfàá. Igun mọ́gàjí làwọn tí bàbá wọn ti jẹ ìmáàmù Ìbàdàn rí. Igun àwọn àáfàá náà làwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ láti jẹ́, àmọ́ orí àáfàá ni làwọn bàbá wọn dé dúró. Àwọn wọn nẹ́ẹ̀sì sí ìmáàmù tó ń gbé à, tí ìmáàmù bá gbéṣẹ́ o, àwọn ni wọ́n jẹ. Ikú wá pa wọ́n ṣáájú ìmáàmù, àmọ́ àwọn ọmọ wọn náà wọ́n lè jẹ́. Àwa pégun sí méjì. Tá a bá mú ìmáàmù nínú ogun àáfàá lónìí, á mú nínú ogun mọ́gàjí lọ́la. Wọ́n sì bí àwọn kí lorúkọ ẹ̀, àwọn olóyè àgbàlẹ̀ Ìbàdàn ṣe wà, bẹ́ẹ̀ náà làwọn káńsù bàbá ìmáàmù Ìbàdàn náà wà tó jẹ́ àwọn àgbà léyìí tí ò rújú. Síbẹ̀ náà abẹ́ Olúbàdàn ni wọ́n wà, abẹ́ Olúbàdàn wọ́n wà, torí wípé tí wọ́n bá ti kúrò ní yídì, wọ́n lọ kí Olúbàdàn lé. Nígbà bá kí Olúbàdàn tán, kí wọ́n tó darí lọ lé, Olúbàdàn náà ó sì gbé ọ̀pá ẹ lọ bá ń kí ìmáàmù. Èmi ò wá rí ibi tí Olúbàdàn ti wá dìde tó wá dọ̀bálẹ̀ fún ìmáàmù, àmọ́ tèmi ń rí ìmáàmù ní ọba búbú wájú Olúbàdàn tí ó dọ̀bálẹ̀ fún Olúbàdàn. Kó ṣẹ̀ṣẹ̀ pé à ń kúnlẹ̀ là ń pè, tí ó kúnlẹ̀ yóò forúnkún méjì kúnlẹ̀, yóò sì kí Olúbàdàn, yóò sì ṣàdúrà fún Olúbàdàn. Olúbàdàn náà wàá ṣàdúrà fóun náà padà pé a kú ọdún o, ẹ̀mí yóò gùn o, wọ́n ó súre bí wọ́n sì lè súre, wọ́n ó súre fún ìmáàmù. Ọ̀pọ̀lọpọ̀ ìlú bó ṣe ń rí nù. Ẹ rí i pé bàbá wa ìmáàmù àgbà Ọ̀yọ́ wọ́n ti gbéṣẹ̀. Adelé la ní lọ́yọ̀ọ́ torí pé kò sí Aláàfin lórí kíni o, lórí àpèrè. Kò sáláàfin lórí àpèrè.
Ọlọ́run jẹ́ mi bàbá wa gáátá kógún o, bàbá wa Chief Imam ilẹ̀ Ìbàdàn, Ọlọ́run jẹ́ mi wọn ogun. Tí bàbá bá gbéṣẹ̀ lónìí, wọn ò Ìbàdàn ní dúró yí pé torí pé àti ìjẹ Olúbàdàn wọ ìmáàmù ọ̀jẹ̀ ní tó fi yàtọ̀ nu. Ṣùgbọ́n gbogbo ìlú yòókù ń bá nílẹ̀ Yorùbá, ọba ìní ń fi òtẹ́ẹ̀lù, ìní ń fi ìmáàmù jẹ. Ó wá padà sÓgbómọ̀ṣọ́. Nígbà wá rí bẹ́ẹ̀, èmi wá pe Sheikh Akeugba Gold ńgbà yẹn. Ah, wọ́n wá láwọn fẹ́ travel, pé ṣùgbọ́n àwọn tí ń gbégbèsè, àwọn tí ń pe àwọn èèyàn pé àwọn fẹ́ travel, pé àmọ́ táwọn bá dé àwọn náà ó tún lọ. Àwọn ṣe wáàsí nígbà wọ́n wà ní Amẹ́ríkà, ṣe mọ̀ pé wáàsí a máa korò, a sì máa dùn. Wáàsí a máa korò, a sì máa dùn. Nígbà àwọn ṣe wáàsí lórí pé a bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí nì. Ìgbà tí wọ́n dé, ẹgbẹ́ ń bẹ tí wọ́n pè ní ẹgbẹ́ àwọn oníwàásí àgbàlẹ̀ Yorùbá. Gbogbo àwọn àáfàá káàkiri South West náà wọ́n ti mú wọn. Ẹ rí i pé wọn ò fẹ́ kẹ́gbẹ́ wọn ó dúró. Ńlọ́fà ìpàdé tí a lọ ṣe ń bàdàn ní rọ́bítà Ìbàdàn, tó gbé àkọ́kọ́ ṣe fídíò tá a gbé wá, gbogbo ayé ló sì ti rí ìyún ẹsẹ̀, gbogbo ayé ló ti rétè yín. Bí mo ṣe ṣe pè wọ́n bẹ́ẹ̀, mo wá tó pe gbogbo rọ́bítà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ tó kan rọ́bítà ni, tí rọ́bítà gbọ́dọ̀ pe ìmáàmù wá. Bó ló ṣe jẹ́ mufti àgbà fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ni bàbá náà. Bó ló ṣe jẹ́, ẹ̀yin ẹbí ẹ wá, kábíyèsí ò lè wá, àwa la lọ bá kábíyèsí. Bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe kàǹkà tóun nínú ìlànà rọ́bítà àti òfin, yóò wá bá ìmáàmù Ìbàdàn ni. Kì í ṣe pé nítorí orí kọ́ pé tó pé bàbá dàgbà kọ́, wọ́n ti ní bẹ́ẹ̀ ṣe ń tò. Bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe wà, àwọn local government kan bẹ lábẹ́ Ògbómọ̀ṣọ́. Kí bàbá wọn wọ 90 years, ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ lórí rẹ̀, ó ní bẹ́ẹ̀ ṣe ń tò láwọn local government àbáwọn mọ́ṣáláṣí àti Jímọ̀ ni o àti Rátìbí ni o, torí mọ́ṣáláṣí méjì náà mùsùlùmí ní. Mọ́ṣáláṣí Rátìbí ń bẹ làwọn mọ́ṣáláṣí tó pé àákàkírun ojoojúmọ́ ń bẹ. Mọ́ṣáláṣí Jímọ̀, ìrun Jímọ̀ nìkan la máa kí. Láwọn bòmíì gan, mọ́ṣáláṣí Jímọ̀ míì wọ́n èé kírun míì ju Jímọ̀ lọ ń bẹ. Mọ́ṣáláṣí Jímọ̀ míì wọ́n máa ń kírun ojoojúmọ́ ń bẹ náà. Wọ́n yanjú ẹ̀. Nígbà gbọ́ ṣé Akeugba Gold wa lọ, wọ́n sì lọ bá bàbá wa Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n sì wẹ́kọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tá à ń gbọ́ nípa bàbá àti mùsùlùmí àti kírísítẹ̀nì, kò sẹ́ni tó ròyìn Ṣọ̀ún láì darí. Ìgbà náà la rí kinní omi ẹ̀rọ tí ò yọ tí bàbá dìde tó bá àwọn gan kọ́kọ́ gbé 20% sílẹ̀, wọ́n wá pe gbogbo àwọn èèyàn káàkiri. Omi ẹ̀rọ tí ń yọ l'Ógbómọ̀ṣọ́ báyìí. Àbẹ̀rò pé kẹ́ ẹ máa lọ́kọ́ máa fáwọn èèyàn 2,000 2,000 kan máa ní ọba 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 kọ́ ni ọ́, eré orí ìtàgé ló ń ṣe. Ṣé nǹkan tó tájíbù sílùú ni fáwọn èèyàn lówó? Gbogbo owó tó pín ò pín 1 million. Jábọ̀ gbé kakulétọ̀ lé, ó pín 200,000. Ẹbí báwo lẹ́mọ̀ pa fún wa? Sí nǹkan tó dáa sílùú la fẹ́. Ọba yìí sì ń lọ káàkiri, wọ́n máa wá bọ́ba ni. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe nǹkan, bó ṣe nǹkan sílùú, jẹ́ kí ìwà rẹ, jẹ́ kí iṣẹ́ rẹ káyé ó pókìkí rẹ̀. Bọ́ bá gbé rẹ pamọ́ pé káyé ọmọ rẹ ọ̀ṣọ́, ò lè gbé rẹ pamọ́ fọlọ́run. Ìròyìn táwa ń gbọ́ nípa Ṣọ̀ún, ìròyìn dáadáa ni. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀, wọ́n sọ bọ́rọ̀ sí rí pé ọ̀rọ̀ yìí káwọn tó jẹ Ṣọ̀ún lọ̀rọ̀ yìí ti wà ńlẹ̀ lọ́dọ̀ àwọn ẹbí, àmọ́ ẹ lọ sọ láàrin yín, ibi tẹ́ ẹ bá sọ sí orí òdodo lèmi ó wà. Now ẹlòmíì ó jọba, kó tó jọba kò ní lóókọ re, kò ní níwà re.
Ṣáájú kí bàbá wa ọba Ghandi ó tó jọba, ẹnìkan kan ò gbọ́ ọkọ̀ aburú nípa rẹ̀. Nígbò sì tún jọba tán, àgbà burú nípa rẹ̀. Gbogbo ìlú tí wọ́n bá ti ń jọba, kódà Ìbàdàn gan tó ṣe pé ẹtìmẹ́ntọ́ bá kàn, gbogbo ẹ̀ náà la ní dírámà tó ṣẹlẹ̀ lọ kí gómìnà ó tó fọgbọ́n tó. Ìbàdàn nu o, tá a mẹ́ntọ́ bá kàn o, gbogbo ẹ̀ náà la rí dírámà tó ṣẹlẹ̀ lọ. Kò síbi tí èyí ti wúyàn. Now, mo wá wo ìgbà tí àlejò míì wà lọ́dọ̀ kábíyèsí níjẹta. Wọ́n wá kúrò ńbẹ̀ náà, wọ́n wá lọ sọ́dọ̀ ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́. Inú mi dùn fáwọn ọ̀rọ̀ tí ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ sọ. Wọ́n wá bẹ̀, wọ́n ti wá sọ̀rọ̀ kan ọ̀rọ̀ Sheikh Akeugba Gold pé àwọn ò láìkí bí wọ́n ṣe sọ̀rọ̀, àwọn ò láìkí bí wọ́n ṣe sọ̀rọ̀, pé wọn ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó fẹ́ tó nǹkan ṣe, pé tí àlejò tó wá ṣe àwọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó fẹ́ tó nǹkan ṣe. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ọ̀rọ̀ yẹn lórí social media. Ẹ rí i pé mi náà kìlọ̀ ètò tí mo ṣe ní ṣèjẹta kọ́ tá a ṣe ló lẹ́yìn ikú Awólọ́wọ̀, èmi kìlọ̀ èyí ẹ̀sìn mọ́mọ́ àgbògbómọ̀ṣọ́ kọ́, àwọn ẹbí Ayílára gangan lèmi tiẹ̀ ń bá wí. Ẹ tó ti bẹ̀rẹ̀, àwa mọ̀ tán yín, á sì rọ yín tàn. Ẹ lè lẹ́ẹ̀fẹ́ gbọ́, àwo ó sọ, torí ẹ má gbéra yín wórí social media ni. Inú mi dùn gbà tí ìmáàmù ń balẹ̀jò ó sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ ẹbí àwọn, ọ̀rọ̀ inú ilé àwọn, ìtàn ilé àwọn, àwọn ò ní pa lórí social media. Yóò jẹ́kọ̀ọ́ fún àlejò tó lọ náà. Kì í ṣe kí wà àtàbúrò rẹ ọjọ́ máa jà, kí wà àti ẹbí rẹ ọjọ́ máa jà orí social media ni. Kì í jẹ́ kéèyàn ó níyì. Ṣé gbogbo tí wọ́n ń ṣe nínú ilé lọ́tẹ̀mí náà àbí tèmi náà ṣe lọ́tẹ̀lòmíì náà lọ́rùn? Ṣùgbọ́n tá a bá gbà pé kan náà ni wá, á bára wa jà nínú ilé, á wọ̀ ọ́ wà dúkù ọ́ wà, èyí ọ́ parí ẹ̀ nínú ilé ni. Tí wọ́n bá ti yí ọ lé kan náà, ó dorí social media. Tí wọ́n bá ti yí ọ lé kan náà, ó dorí social media. Èyí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lára àwọn tó wá ń gbèjà bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, àwọn ará wọn kan tó jáde tí ń sọ Ògbómọ̀ṣọ́ ìṣẹ̀lẹ̀ Yorùbá, òpònú èèyàn ni ó sọ bẹ́ẹ̀, àtẹni tí ò ní làákàyè ni ó lÓgbómọ̀ṣọ́ ìṣẹ̀lẹ̀ Yorùbá, àtẹni tí ò mọ̀ tán. Ẹgbọ́n nǹkan tí mo pè àkọ́kọ́, òpònú èèyàn, ẹ̀ẹ̀kejì ẹni tí ò ní làákàyè tó rò pò ní, torí làákàyè lọ́sàgbà. Bọ́ ọ bá lọ mọ ìtàn bí ààrẹ òpìtàn, tó bá lọ́rọ̀ dá lẹ́nu ẹ bí ààrẹ òpìtàn, n tó fi là á tí ó yé èèyàn ńkọ́, ó yé wọ, àmọ́ wá là kó yẹ́ lòmíì là ń pè ní làákàyè. Àtẹ̀ntí ọ̀mọ̀tàn. Ibi gbogbo ibi tí Ògbómọ̀ṣọ́ wà, dáàdì wa Olúgbọ́n Sáàkin lónìí tí ò rújú. Ìdínú ṣẹ́ mo máa ń sọ ní ìgbà tí dáàdì wa l'Ógbómọ̀ṣọ́, ibà mi Ṣọ̀ún tó dáràn, wọ́n rà lókùn ọ̀dọ̀ Olúgbọ́n wọ́n mú lọ. Nígbà tí Olúgbọ́n sì ilẹ̀ Olúgbọ́n sì jẹ́lẹ̀ Yorùbá ní apá òkè Ìkòyí ilé ara àwọn ọmọ burúkú tẹ̀ wò tẹ́ ń dà nǹkan lẹ̀ náà, bàbá wọn náà ni o, ìlú ńlá ni o. Òun sì pààlà pẹ̀lú Olúgbọ́n tó ń gbà pé ilẹ̀ Yorùbá lòun, Àrẹ̀sà ń bẹ. Gbogbo ibi tẹ́ gbà kọjá lára Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn èyí wọ́n gbà yí pé ilẹ̀ Yorùbá làwọn. Gbogbo orílẹ̀ tó yí Ògbómọ̀ṣọ́ ká, Olúkòyí ni, Àrẹ̀sà ni, Olúgbọ́n ni, tó fi lọ dọ́dọ̀ Ọ̀fà lọ́hùn-lọ́hùn àtàwọn orílẹ̀ míì tẹ́ kàn lọ dé gbogbo àwọn ọ̀là. Ká wá sọ yí pé ẹ mọ̀tàn ni.
Àwa sì máa ń sọ fún yín, àmọ́ tẹ́ ẹ̀ bá fẹ́ gbọ́ yín tí ò tó wá yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ tá à ń wí, àwọn èèyàn ọmọ iye ọba tí ń bẹ ń bẹ̀. Sẹ́rí Ògbómọ̀ṣọ́ ìlú kan ló tún lòun náà sẹ́yẹ bá délu bó ṣe tóbi lọ́hùn, ọba mẹ́rin ń bẹ ń bẹ̀ ń tọ́ yanjú. Ẹni tó wá nílẹ̀ jù nínú wọn ló ní ìsapá. Sábà ibi tó ń kọ ẹ̀yìn sí òun rílẹ̀ kó lọ rẹpẹtẹ. Oúnjẹ rù ńkọ́ iná fi ní ẹgbẹ́ tá à ń pè ní àlóńgó. Ṣùgbọ́n pé Ṣọ̀ún lọ Ọ̀yọ́, ọfàkọyọ ó dé Aláàfin upgrade ẹ̀ sára àwọn àgbà ẹ̀ṣọ́ lóríire tó kó wá. Baálẹ̀ sì là ń jẹ lÓgbómọ̀ṣọ́ ní gbogbo ìgbà náà. Àwọn tó ládé lọ́nà bẹ́hùn, àwọn náà ní Àrẹ̀sà. Ìyá tiẹ̀ sì ní ọmọ Àrẹ̀sà ni. Àwọn Olúgbọ́n, Olúkòyí náà tó ládé tiẹ̀, ó sì wà powerful. Ògbómọ̀ṣọ́ èyí sọba aládé, baálẹ̀ là ń jẹ́ ńgbà náà. Orí ilẹ̀ Olúgbọ́n ló wà o. Ìdínú ńgbà tó ṣẹ̀ tọ́pa bàbá Òṣó máa ló Ìjẹ̀ṣà tí wọ́n fi rá lókùn tí wọ́n fi mú lọ bá Olúgbọ́n. Ṣùgbọ́n torí pé ká lo ètò àlàáfíà, mo lè fún wa ní àwọn ẹ̀rí márùn-ún míì tí ètí ìpẹ́ láàrin Olúgbọ́n àti Ṣọ̀ún. Ṣùgbọ́n kí ni ogun Fúlàní dà wá láàmú sí tán? Àtolúgbọ́n ni o, àti gbogbo wọn ni o, wọ́n sá lọ sí Ògbómọ̀ṣọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí ogun tú, wọ́n sá lọ sí Ògbómọ̀ṣọ́, ló fi wá expand, ló fi tóbi. Wọ́n sì dáàbò bólẹ̀ Yorùbá. Bí ó bá sí Ògbómọ̀ṣọ́ ni kò ní sí tí ń jẹ́lẹ̀ Yorùbá mọ́ lónìí. Ẹ gbọ́ mi yé, ẹ mọ̀ ní Ìbàdàn ń kọ́ sí Ìbàdàn ló jagun Òṣogbo. Àní tí ó bá sí Ògbómọ̀ṣọ́ kò ní sí tí ń jẹ́ Ìbàdàn mọ́ lónìí. Gbogbo àwọn alágbára Ògbómọ̀ṣọ́ wọ́n dárí jọ sí. Àwọn wọn wá ń kojú àwọn Fúlàní tí wọ́n fẹ̀mí wọn lẹ̀ títí tí Ìbàdàn fi wá dé. Tí ó bá sọ́gbómọ̀ṣọ́ gan ní Ìbàdàn gan sí ta ló gbúròó Ìbàdàn, wọ́n ti pa wá rẹ́ tán. Ibi tó Ògbómọ̀ṣọ́ bá wọn jáde tí agbára Ìbàdàn fi dé la fi wá lọ. Nígbà wọ́n rí páwọn ò lè rí ọ̀nà Ògbómọ̀ṣọ́ gbà wá, iná fi wá yíjú padà sọ́nà Òṣogbo tí Ìbàdàn fi wá lọ bá wọn bẹ̀. Ara wa máa kọ́ òdodo ọ̀rọ̀ nígbà wọn bá sọ fún wa. Kò sẹ́ni tí ó wù kí wọ́n yọ ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, kò sẹ́ni tí ó wù. Ṣùgbọ́n ọba láṣẹ nílùú. Bí ìlú bá dá sí méjì, tọba láṣẹ. Torí pé tẹ́ bá wo ìgbà tí wọ́n àlejò tó lọ bá ìmáàmù ní Ìjẹ̀ṣà, ìmáàmù wa náà wá jókòó sórí àpèrè bí ọba. Sí Ìsìláàmù nìyẹn? Bálítù zírúnà lè hayata dúnìyà. Sí Ìsìláàmù nu? Ìmáàmù náà ti wá ń dá ọlá gẹ́gẹ́ bí ọba. Àga kan lọ́tọ̀, àga ńlá kan ló ṣe, àga ńlá kan tí ìmáàmù wá ga. Ṣé bí n tá a bá lọ́wọ́ àwọn bàbá wa tó fi bẹ̀rù Ọlọ́run ṣe Ìsìláàmù nu? Ọba ní nìtẹ́, ìmáàmù èyí nìtẹ́. Ẹjẹ́ á wáyé níwọ̀nba wọ̀bìà yìí pọ̀. Alẹ́ ò lè bọ́ ọba gbére ẹ pamọ́ pé káyé ọmọ rẹ ò lè gbére ẹ pamọ́ fọlọ́ máa ń tẹ́lẹ̀ yìí o. Ṣe ọlọ́pọ̀lọpọ̀ ẹlòmíì tàbá wá kínní kan ìwọ́kọ́ lọ́sọ̀pọ̀ ọmọ. Ọlọ́run ní ẹ má fọ ẹ̀mí ara yín mọ́ ní Suratu Najim, Quran chapter 53. Ọlọ́run ní ẹ má fọ ẹ̀mí ara yín mọ́. Ìmáàmù ni ẹ bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ ti di mẹ́rin, méjì làwọn èèyàn ń pè. Àkọ́kọ́ nínú ilé, nínú ẹbí Ayílára ìkan. Ẹ̀ẹ̀kejì nínú ìjọ mọ́sálásí, wọ́n ń pín méjì.
Àti ráwọn tẹ̀síìrì kan bì kan nígbà mọ́ọ̀mù jáde, ta ni ó kírun jímọ̀ fún wọn, ta ló tó bẹ́ẹ̀? Bẹ́yìn ni mọ́ọ̀mù ni bàbá wa ìmọ̀ọ́mù. Nàìjíríà lámọ̀ wáyé, ìjọba democracy, Ansarudeen bẹ̀rẹ̀ wá gbogbo àwọn ẹgbẹ́ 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 wọn ní táwọn náà ń kí ìdí wọn. Báwọn kan bá kóra wọn jọ náà táwọn fẹ́ máa kí ìdí, tí ọba ti sífẹ̀ẹ́ tí máa dálẹ̀ nù. Ẹ lọ béèrè ọ̀rọ̀ Ìsẹ́yìn láyé bàbá wọ ọlọ́nà, ẹ lọ béèrè tó wàhálà. Wọ́n kọ́ mọ́sálásí tán, ẹja mọ́sálásí ti tẹ́lẹ̀ tí ó di ẹja kọ́ mọ́sálásí eléyìí, a lè pa mọ́sálásí tíjọ́ rẹ, ṣùgbọ́n eléyìí kọ́ bá lè gbà wá. Ìlọrin ìdì tí wọ́n ń lò tẹ́lẹ̀, wọ́n fi ìdì ìjọ ńlẹ̀, wọ́n ń lo ìdì tuntun. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ àṣà ni fẹ́ gbà. Ìyìn tí ẹ̀kọ́ ẹnu máa ń dálẹ̀ nu. Ìkejì ní ti àwọn jẹ̀mọ́ mọ́sálásí tó ti dá méjì. Àwọn èèyàn sọ mọ́ àwọn èèyàn, àwọn èèyàn tí ń wá mọ́sálásí ti wá pọ̀, wọ́n ṣe gbá kan ẹ̀ ọlọ́tẹ̀lé wa. Tẹ̀m̀bẹ̀lẹ̀kú máa ń dùn. Ìbàdàn lèmi, èmi mọ̀ Yorùbá. Bàbá wa ìmáàmù, sẹ́ni gbogbo àwọn tẹ̀ ń wò bí odò ọ̀tẹ̀ ṣe máa ń rí nù, àmọ́ tá a bá wá ṣọ́ra kì í pẹ́ gbẹ. Gbogbo àwọn èèyàn tí wọ́n ń kírun àníyàn oríṣi méjì lẹ́lòmíì bá wa, ẹja lọ wo fíìmù, ẹja lọ gbọ́ wútúbà, ẹja lọ fi ìfẹ́ hàn sí ìmáàmù tí mọ́sálásí nù. Ẹ̀ẹ̀kejì, àwọn olóyè ìlú, yálà olóyè ẹ̀sìn àbí olóyè ìsìláàmù, ká gbé gbogbo wọn sí abẹ́ àwọn èèkànlú. Ìkẹta nu. Ẹlẹ́ẹ̀kẹrin wá ní olúborí ibẹ̀ tí ń ṣe bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Báwo la ṣe wá rìn? Ibi mẹ́rẹ̀ẹ̀rin la sì ti kọlura wa. Àforóyaró èsì ìjóró tán ni láti kọlura wa ẹ̀. Ọ̀rọ̀ wa le. Lèmi fi ń sọ fún yín pé ẹ̀yin ẹbí Ayílára, àwọn ọmọ sọ̀tàn fún yín. Bóyá tá a bá ń sọ̀tàn fún yín, yóò wálẹ̀ lára yín, ẹ̀ pera yín. Àti bàbá wa tẹ́ni ọ̀sẹ̀ méjì làwọn lò ní kí lorúkọ ẹ̀, police station. Àìsù ẹni nítọwọ́ ní ìbẹ́pọ̀, ìṣù ẹni nítọwọ́ ní ìbẹ́pọ̀. Bí ó ṣe rí nù, ìyìn tó fa ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a bá rò pé a fẹ́ tó ṣe ń gbà míì, a máa ba nǹkan jẹ́. Àwọn bàbá yìí tẹ́ ọ̀rọ̀ fi ọpọlọ gbé nǹkan yìí kalẹ̀, wọn ọ̀gọ̀. Àkọ́kọ́, gbogbo yín lẹ mọ̀ yìí pé Tálíà ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ kò gbé l'Ògbómọ̀ṣọ́, kò sì sí nínú rọ́bítà àwọn àáfàá tí ń bẹ mọ́sálásí tó ṣe pé wọ́n mọ bí ẹ ṣe ń bára wọn bọ̀, bí ẹ ṣe ń ṣe. Ọ̀tẹ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ wà láàrin èèyàn ní táwọn ọmọ àmọ́ gbélé ní pé Ali Súnà ni ìmáàmù, Ali Súnà ni ìmáàmù ló jókòó lórí àpèrè bí ọba. Sósúnà sósúnà nu Ali Súnà ló jókòó lórí àpèrè bí ọba. Ọba nítẹ̀ rẹ̀, ẹwà ga ìmáàmù wa àgbà Ògbómọ̀ṣọ́, ẹwà ga ọba. Ẹ sì ní pé kí kábíyèsí ó jèbù rẹ̀, ìmáàmù ń dúró pé òun náà ọba mùsùlùmí lòun. Ṣùgbọ́n kí wá ṣe pé lọ́dọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ làṣà yìí, àṣà yìí tí wọ́n ń lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹni gbà tá a jàre Ọ̀nà Kakanfò, àwọn náà máa ń gbàgà kí ńgbà náà ni. Bẹ́ẹ̀ bá délé àwọn olóyè ní ìsìn, òǹkàlùkù náà ni ṣe ẹ sáà jẹ olórí náà ni. Òǹkàlùkù náà ló ti wá ní àga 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 bí ẹ̀pìn tí ọba léyìí tó sì lòdì sí ìlànà. Ṣùgbọ́n gbogbo ayé democracy la wa, èèyàn náà lè ra dé lọ́jà kọ́ máa dé. Yes, of course, democracy la wa. Ibi mẹ́rin ìlọ̀rọ̀ èso sí. Aáwọ̀ inú ẹbí, aáwọ̀ mọ́sálásí, aáwọ̀ àwọn èèkàn l'Ógbómọ̀ṣọ́ àti lọ́dọ̀ kábíyèsí wa Ṣọ̀ún.
Bó o la ṣe wá fẹ́ pín ta adìẹ kan fún baálé mẹ́ta? Ìjà jọ. Ọ̀rọ̀ ń bẹ ń kóòtù. Èyí tí wọ́n ń gbé ìmáàmù lọ àti èyí tí ìmáàmù fúnra ẹ̀ gbé èèyàn lọ. Gbogbo náà la tún mọ̀ pé ìmáàmù fúnra ẹ̀ náà tó gbé bàbá wa Ṣọ̀ún lọ kóòtù. Bàbá àgbà gbogbo àwọn tá a la fẹ́ dá sọ̀rọ̀ àlà àgbọ̀yùn. Ǹjẹ́ bàbá wa Ṣọ̀ún gbé ìmáàmù lọ sí kóòtù bí? Tó dà wá ń wò lónìí. Bàbá wa Gandhi ń jẹ́ Christian lónìí. Ọlọ́run jẹ́ wọ́n pẹ́ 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 lórí àpèrè. Bọ́bá wọ Ọlọ́run, Ọlọ́run lè ní kí Christian mẹ́wàá jẹ́ tẹ̀léra wọn. Bọ́bá wọ Ọlọ́run, Ọlọ́run lè ní kí Muslim mẹ́wàá jẹ́ tẹ̀léra wọn. Bọ́bá wọ Ọlọ́run, bàbá bá ṣe gbéṣẹ̀, Muslim ní ọ̀bọ̀ ọbẹ̀. Tó bá wá ń rírú eléyìí lọ́dọ̀ àwọn Christian, sáwà nítorí pé ó ti jẹ́ Muslim wá ní o, àwa ní mo bá ṣe yanjú ọ̀rọ̀. Béèyàn bá tọ́ ẹ bá dá wàhálà alẹ́ tẹ́ bá ní ẹ torí pé mo jẹ́ mùsùlùmí wọ́n fi fìyà jẹ mí, ó jìyà kú ni, wọ́n lọ ọ̀pá lẹ́yìn ni wọ́n lù ọ́ pa. Nítorí pé mo jẹ́ mùsùlùmí wọ́n fi ń fìyà jẹ ọ́. Nígbà tí bàbá wa Ṣọ̀ún Ajagungbadé ń bẹ ń bẹ, oríire tá a ní iná ẹ̀ ni pé Akálà Christopher Alao Akálà jẹ gómìnà ọmọ Ògbómọ̀ṣọ́ sì ni, Christians ni. Ọ̀rọ̀ ìlú ọ̀jọ́ mọ́rọ́ ẹ̀sìn mọ́sálásí, ẹ bá wa sọ̀rọ̀ bá ṣe wà lìjẹ́ náà, kì í wá ṣe pé lórí múmbàrí a ti máa rí i pé òkú ọ̀rọ̀ ní ọ̀pọ̀ jù fún ìmáàmù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ ń bẹ lára ìmáàmù, ká mọ̀ lè tẹ nǹkan mọ́ra ó ń bẹ lára ìmáàmù. Bẹ́ẹ̀ nìkan bá ń fi yín lọ́kàn balẹ̀ sí ọba, ó ń tàn tàn yín ni o. Ẹ lọ wo gbogbo olúlẹ̀ Yorùbá, ìmáàmù wo ní yájú sọ́ba? Ẹ lọ wo gbogbo olúlẹ̀ Yorùbá, ìmáàmù wo ní yájú sọ́ba? Èyí ò tiẹ̀ lè dánrú ẹ̀ wò nílẹ̀ Ìjẹ̀bú kí ìmáàmù kó yájú sí Àwùjalẹ̀ oró. Bí Ìbàdàn bá a ṣe láà jẹ́ mùsùlùmí tó ṣe gbogbo ẹ̀, ìmáàmù wo lè bá wa yájú sí Olúbàdàn o. Àbúrò Dr. Bari, Dr. Bari, Dr. Bari Adétúnjì, àbúrò kábíyèsí Olúbàdàn wa ìjẹta ni, ọba tó fún èmi lóyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Kẹ́ ẹ bá lè mọ̀ pé ìjẹ ẹ́mbáàsì súnmọ́ bàbá dáadáa Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ọba Adétúnjì Sálíù Àkànmú Adétúnjì, tẹ̀sùbọ̀ wọn lọ́wọ́ rẹ̀ rí ńgbà kankan, tẹ̀sùbọ̀ wọn lọ́wọ́ ẹ̀ rí. Ọba sì ni àwọn oníṣẹ̀ṣe ó lọ sáàfin, Kírísítẹ́nì ó lọ sáàfin, mùsùlùmí ó lọ sáàfin, gbogbo ẹ̀ lèmi máa ń rí tẹ́ máa wá bẹ̀. Bàbá wẹ́kọ̀mù wọn torí òun ni olórí, òun lọ́ba lórí gbogbo wọn. Ìmáàmù, oyè ìmáàmù kìí ṣoyè gààrù, oyè tó rẹlẹ̀ ni. Tẹ́ ẹ ti bá ń bẹ ń bẹ gbọ́dọ̀ rẹra rẹ̀ ńlẹ̀. Kí lọ́kọ̀ọ́kọ́ tẹ̀ fi rẹra rẹ̀ ńlẹ̀ ni wípé gbogbo òru táwa ń kí tí ọ̀dà, àlùwàlá tá a ṣe tí ọ̀dà, ìwọ ló ru. Torí ẹ̀ náà la fi mọ́ àtòrí nǹkan míì dúpẹ́ ká lè dúró lẹ́yìn rẹ̀, kó o lè ru tiẹ̀, kó o lè ru tiẹ̀ amọ́ tiẹ̀ ni, kó o lè ru ni. Wọ́n èyí sì du ìmáàmù bí wọ́n bá yàn ní ìmáàmù jẹ́. Gbogbo àná la gbọ́ pé kì í ṣe pé ẹ̀yin lẹ wá dù àbẹ́ ń gbowó káàkiri, wọ́n pè yín wá ni pé alọ́mọ tó lè jẹ́. Àwọn tẹ́ ń pè yín inú wọn náà lọ́tẹ́ ti dìde. Ibẹ̀ lẹ́ẹ̀ tí wàá mọ̀ pé ẹ gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ ṣe mánéèjì èèyàn. Kódà bẹ́lẹ̀ yìí bá parí, ìmí ò tún jáde lọ́jọ́ iwájú. Bẹ́lẹ̀ yìí bá parí, ìmí ò tún jáde lọ́jọ́ iwájú. Nínú àwọn ọ̀tá lónìí wọn ó sì dọ̀rẹ́. Àwọn tẹ́ ẹ ti jọjọ́ rẹ̀ rí, àwọn náà ti dọ̀tá báyìí, wọ́n sì ń bọ̀ wá dọ̀rẹ́ padà. Ṣùgbọ́n ẹ̀yin ti ọmọ Ayílára, àádélé yín náà, ẹ̀yin ọmọ Ayílára, ẹ̀já fẹsẹ̀ kan dọ́dọ̀ yín. Sẹ́rẹ̀yìn ọmọ Ayílára, ẹjá ṣe sùúrù. Mo ti rọ yín tàn díẹ̀.
Èmi ò mọ wáàsí tútù kankan ṣe. Ní ìgbà tí kábíyèsí ọba Adégún Oníkòyí kú, bàbá yín bà nǹkan jẹ́ gan o. Wàláì, mo fọlọ́ọ̀bá búra, tá a bá mójú kú o, ọkàn wo ò lè kú o. Wàláì, ó dùn mí o. Ẹ lọ wo ìtàn lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Mo sọ̀tàn bàbá bàbá yín gan o, bàbá ńlá yín Adégún Oníkòyí, ọba nǹkan jẹ́ o. Ó sì wà lára àwọn tó fẹ́ kó Ògbómọ̀ṣọ́ bàjẹ́. Ògbómọ̀ṣọ́ lẹ́yìn ọmọ ẹ̀ mọ̀ wà lónìí. Ó sì wà lára àwọn tó ń lè dí àpò pọ̀ mọ́ Ìlọrin láti fogun túlẹ̀ Yorùbá. Adégún Oníkòyí bà nǹkan jẹ́ o. Sọ pé nínú ìtàn sẹ́yìn tá a bá kàn ń sọ̀rọ̀ kí ọkàn máa dákẹ́, àwọn kan bẹ tí ò tiẹ̀ gbọ́dọ̀ proud pé lágbájá ni bàbá mi. Tá a bá rí yín tọ́ ẹ kálẹ̀ yín lóko ni pé ara àwọn bàbá yín náà lọ sọ wá di bá a ṣe dà lónìí. Iná ilẹ̀ tó wá fẹ́ dálẹ̀. Àmúra ogun ipa báwọn Fúlàní jà. Bàbá ayé Adégún Oníkòyí lọ́kàn wó sì ti balẹ̀ yìí pé tá a bá rélé láàrin wa ọkàn wa balẹ̀. Nígbà tí ó bá dojú ogun, Oníkòyí láàmú wò láàrin àwọn Fúlàní Ìlọrin tí ó tún máa ta wá lọ́fà, tí ó tún máa pa Yorùbá, tí sì ń bá wọn Fúlàní ṣe. Ẹlẹ́mọ̀tàn náà àti Ọ̀pẹ̀lẹ̀ àti ẹdun ọmọ rẹ̀. Ẹ̀yin ọmọ Ayílára, ètò wa gbọ́kàn. Nígbà tí Aláàfin Amódò fi Tóyè jẹ́ Àkànní Alébíoṣù baálé Ògbómọ̀ṣọ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, wàláhì inú bàbá yóò dùn sí. Mo fọlọ́ ọba búra, wàláhì inú bàbá yóò dùn sí. Kí ni bàbá yóò ṣe? Ẹ lọ wò ó, mo ti post ẹ̀ sórí péèjì nínú ìwé Reverend Samuel Johnson ní page 210, The History of the Yorùbá. Bàbá yín sì mú ẹdun, ó sì fi jẹ ayédèrú Kakanfò láti kanta Àkànní Alébíoṣù tó yè jẹ Ògbómọ̀ṣọ́. Ó sì wípé mọ̀ bá fà á, mọ̀ bá fà á kógun jẹ Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ lẹ mọ̀ wá lónìí. Ẹ mọ̀ pọ́nmọ́ kò yín ni yín. Èmi ń gbà tálejò lọ bá ìmáàmù, àwọn ní ìmáàmù Ìkòyí náà wá gba ráìsì tí federal government ní káwọn wá. Ẹ mọ̀ pọ́nmọ́ Ìkòyí ni yín. Ògbómọ̀ṣọ́ náà lẹ wá wà lónìí tí wọ́n wá rori ròyìn Ìkòyí ń bẹ̀. Bàbá yín ò fẹ́ kó Ògbómọ̀ṣọ́ develop, kò fẹ́ kó dúró. Wọ́n lẹ̀ jẹ́ àpò pọ̀ mọ́ Ìlọrin. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ta ló pa Adégún Oníkòyí? Ìlọrin náà, àwọn Fúlàní Ìlọrin ló pa bàbá bàbá yín. Àwọn Fúlàní Ìlọrin. So ẹ̀ tún á máa dà wá láàmú. Ìlú le, ìmáàmù ọba wa ṣe wáàsí bílùú ó ṣe rọ̀. Níta ń gbẹ́lẹ́nu ìmáàmù ni pé federal government wá kó rẹ́ẹ̀sì fáwọn, tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà wá kó fún yín kẹ́ mọ́ halẹ̀ wá lọ́wọ́. Wọ́n wá kó rẹ́ẹ̀sì fáwọn káwọn ọmọ pín. Ta ló sọ fún yín pé bí ìrẹsì ń pa wọn? Ẹ ṣọ́ra yín o. Gbogbo ẹ̀yin olórí wálẹ̀ Yorùbá mọ̀ ń bá wí o. Ẹ ṣọ́ra yín gidi gan o. Àní ẹ bá wọn sọ kí ìlú ọ̀dà ráìsì tẹ ẹ pín sọ́káwọn èèyàn tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́, sọ́ká local government kan. Ẹ jẹ́ ó yẹ wá declare ṣé tírélà ráìsì 50 wọn kó wá fún yín. Ibo la tẹ̀ tí ń ṣe báyìí gan-an? Àmọ́ bá yín wí táàmọ́ àmọ́ gé yín lọ́wọ́ ráìsì. Tí n bá fẹ́ kó ráìsì fún mi pé mo fẹ́ pín, màá apply fún. Ìmọ̀ pọ́njẹ ọ̀ràn. Ìmọ̀ pọ́njẹ ọ̀ràn. Ó mà ṣe o. So ìjọba ò lè pín ráìsì fún ara rẹ̀, yín lẹ́ẹ̀bà wọn pín. Àbí tẹ́ bá fẹ́ ṣe sẹ́ńsọ̀ wọn ọ̀mọ náà lé wa. Wọn ọ̀mọ tá bá bá dásìkò òbò, à níbi tá a ti ń gba káàdì. Ilé ẹ̀mọ̀ yín lè bá wọn pín. Ẹ máa pín. Àwọn Ìlọrin náà lọ́pàpà wá padégún Oníkòyí. Wọ́n wá pa bàbá bàbá yín tán. Àwa rò pé yóò rọlẹ̀ lára yín ni. Kẹ́kẹ́kọ̀ọ́ irú ẹ̀ lẹ́ tó bẹ̀rẹ̀. Ìtẹ́ Oníkòyí ti wá sílẹ̀.
Èèyàn méjì ní wá ń dù. Ẹnìkan ń bẹ à ń pè ní Siyanbọ́lá, ọmọ Adégún Oníkòyí tó gbéṣẹ̀ ni. Ẹnìkan ń bẹ à ń pè ní Òjó, bàbá tiẹ̀ ló jẹ́ kí Adégún Oníkòyí ó tó jẹ. Àwọn méjèèjì wọn wá jọ ń dù. Léyìí tó sì dájú ni pé Òjó lọ́kàn. Síyanbọ́lá dáàdì ẹ ló kú òun bẹ́ẹ̀. Ẹnìkan jẹ́ kílẹ̀ ọ̀fẹ́ yìí náà lẹ́tí máa ń jẹ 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 jẹ. Ọ̀yà rí o. Nígbà ọ̀rọ̀ rí báyìí, Òjó wá gbéra, ó lọ síbi tó yẹ kó lọ, ó lọ bá láàfin Ọ̀yọ́. Bàbá o, ìdọ̀bálẹ̀ mi rèé o, mo yíká ọ̀tún o, mo yíká òsì o, èmi ni ọmọ Atóyèbí o, èmi ló wù kí n jẹ kínní o, èmi ni gbogbo àwọn èèyàn mi tán ṣàtìlẹ́yìn fún mi ní. Kúrúnmí sì ń bẹ́ńbẹ́ náà àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún òun ni Balógun Ìjàyè látàyè bàbá rẹ̀ náà sì ni. Aláàfin sì fọwọ́ sí i, wọ́n fi jẹ́ Òjó jẹ́. Kí ni Síyanbọ́lá gbọ́ sí? Òun bá gbéra, ọgbà lọrin lọ. Emir ìbàbò ìwẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ emir, èmi tí ẹ̀ ń wò yìí Síyanbọ́lá, bàbá tí èmi ní Adégún Oníkòyí tí ẹ̀yìn pa. Bàbá tèmi kò gbọ́ ọ̀rọ̀ ní orí rẹ̀ kò pé. Kọ̀mọ̀gbẹ́ni tó bá jù yẹn lọ, ó lè ṣekú pa àyàn. Àwọn ọmọ pa bàbá rẹ̀ o. Kẹ́ ẹ máa wo àbòsí, ẹ sì ṣọ́ra nílẹ̀ Yorùbá. Kò ní àfẹ́ máa sọ, ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ ní mọ̀yànjú, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa dá sọ̀rọ̀, a sì ní mọ tí ń wúlẹ̀. Kódà àwọn míì bẹ̀rẹ̀ wàhálà táwọn kò ní ríran ríra wọn. Àní ẹ má máa gbéra yín wá gbangba, bẹ́ẹ̀ bá ń gbéra yín wá gbangba, èmi ò máa fi ìtàn náà kí yín. Mo máa ń sọ, mọ́sà dákọ̀ ọ̀ràn rẹ, wá sí dákọ̀ ọ̀ràn rẹ, agbẹ̀ntà pàtẹ́wọ́ fún ni á sọ, agbẹ̀ntà lẹ̀ lóko ni á sọ. Bẹ́ẹ̀ sì, wọ́n kú ti ń sà á, àrọ́wọ́ yín, Ọlọ́run jù yín lọ lóríṣiríṣi àwọn èèyàn tọ́rọ̀ bá ti tabá àtàwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Ìlọrin bá wé ńlá wà ní, ẹ máa gbọ́ o. Ìlọrin wé Síyanbọ́lá ní láwàní. Adélaláàfin gbé fún Òjó. Síyanbọ́lá bá di bàbá ńlá wà ní. Àwọn Òjó ti wà ní ìlú. Ìbínú èèyàn nígbà tó dé, àwọn Ìlọrin kó ogun fún un. Ó ń gba èsì ẹ̀lẹ̀ lọ. Wọ́n ń jagun, Kúrúnmí dúró, kò jẹ́ wọ́n rí kó. Wọ́n jà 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 jà, wọ́n padà lọ, wọ́n lọ. Nígbà tágbára àwọn Kúrúnmí ò gbé, àwọn Kúrúnmí sá. Rabaraba rẹ̀ ní Kúrúnmí bá dé Ìjàyè lórílẹ̀ Ẹ̀gbá. Ìjàyè Kúrúnmí títí ń bẹ nìbàdàn báyìí, tó lọ pààlà pẹ̀lú ọ̀nà sẹ́yìn. Síyanbọ́lá ló pa Òjó. Mọ̀lẹ́bí nìyí, ọmọ ọba Oníkòyí nìyí. Síyanbọ́lá iná pa Òjó ọba táláàfin fi jẹ. Ọ̀pá tán, ó wá lọ sí Ìkòyí, ó sì lọ jókòó ńbẹ̀. Rabaraba rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ jẹ́ ajá Ìlọrin, rabaraba rẹ̀ lẹ́ bá dògbómọ̀ṣọ́. Ẹ wá sọ fún mi, ṣétàn fẹ́ rìpíìtì ara ẹ̀ pẹ̀lú tẹ̀ ń ṣe? Ògbómọ̀ṣọ́ ọjọ́ kìíní àná tí bàbá ńlá yín gbógun tì, ibẹ̀ lẹ wá títí wọ́n wá tó rore kàn yín. Ẹ sínú ẹ tẹ́ bá lọ wo ìdínú tẹ́ bá sọ pé wọn ò sí nínú ìdílé tó ń jẹ ìmáàmù, ó ní ìdí tẹ́ fi fún wọn. Eléyìí náà bá sì má ti kàn wọ́n. Àwọn tí wọn ò jẹ́ kí ìmáàmù ọlọ́ọ̀bẹ̀ ní nǹkan bíi 106 years sẹ́yìn, kì í ṣe pórí wọn kú, kì í ṣe pórí wọn kú. Ọ̀pọ̀lọpọ̀ tán bẹ táwọn èèyàn ò ní fẹ́ sọ, ṣùgbọ́n bá béèrè á sọ fún un.
Ẹ̀yin wá lè ròyìn pé kínní mo tún fọba tó dáyé dọ̀run búra tó fi Ọlọ́run tó ní ẹ̀mí mi ìgbà ìṣẹ̀ṣẹ̀ mọ́ wá gbàtàn ràn yín lọ́wọ́ àwọn èèyàn. Ẹ lọ wo gba àwọn ìtàn tí mò ń sọ bọ̀ wípé ìdínú tẹ́ ẹ bá rí nǹkan wọ́n mọ̀ pé àwọn eléyìí Ìkòyí ni wọ́n. Ẹ lọ jẹ ìmáàmù yín bẹ̀, ẹ wá sílùú ni wọ́n sì mọ ọṣẹ́ tí wọ́n ti ṣe. Ṣùgbọ́n gbogbo ẹ ṣáàjà gbàgbé ọ̀rọ̀ àná, ẹ já gbàgbé ọ̀rọ̀ àná. Bá a ṣe ń gbàgbé ọ̀rọ̀ àná, a sì gbọ́dọ̀ tún máa rántí ọ̀rọ̀ àná. Àwọn kankan wọn bá wa débi tá a dé, àwọn kankan wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò. Lásìkò yìí tí gbogbo ilẹ̀ Yorùbá rí báyìí, kò wá sí ẹ lè rí ìmáàmù kan lẹ̀ Yorùbá kó ṣe wá sí kó kọ̀ǹdẹ́mù àwọn Fúlàní kó jáde. Àfi wàhálà tẹ́wàá máa fún wa ṣe láìsí pé a wà ní yàrá àdánwò yín. Ojoojúmọ́ náà ni wàhálà yín náà ni. Ẹ pera yín níbi tẹ́ ẹ bá pè sí o. Òun kálukú lọ́mọ̀lú rẹ̀ o. Tí wọ́n bá wá ròrò yín l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n tó fún yín padà. Torí ìtẹ́ ẹ̀ sọ pé bàbá wa kan jẹ́ rí, Adélé ń bẹ o. Ọ̀rọ̀ bòmíì nu èyí tó ní tí ìwọnú rẹ̀ ìjọ tọrọ ọba sọlẹ̀ yín wù tí gbòǹgbò tí gbòǹgbò. Ṣùgbọ́n tèmi mọ̀ ní wípé ẹ má tún jẹ́ kí tọ̀hún rìpíìtì ara rẹ̀. Wàhálà ẹ̀ nítàn gidi o. Ní bàbá yín Adégún Oníkòyí, òdodo ọ̀rọ̀ mọ̀ ń sọ, ọ̀rọ̀ tí ń dùn mí tí ń ká mi lára ni o. Bàbá yín bà nǹkan jẹ́ o. Wàláì mo fọlọ́ ọba búra, lára àwọn tó kó bá wà nílẹ̀ Yorùbá ni o. Tẹ bá sì nírọ̀ ọmọ pa, ẹ lọ wo ìtàn lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Ẹ lọ wo lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ó kú wà lórí YouTube. Kìí sọdún kìí sọdún méjì, kìí sọdún mẹ́ta sẹ́yìn, kìí sọdún mẹ́rin, yóò ti máa lọ bí ọdún mẹ́rin tí mo ti sọ. Kìí gbé gbọ̀rọ̀ yín délẹ̀, ẹ lọ wo ipa tí bàbá yín kó lára àwọn tó dalẹ̀ Yorùbá rú, tí ẹ kórí burúkú bá dàn rílẹ̀ Yorùbá ní bàbá bàbá yín Adégún Oníkòyí. Wọ́n jọ bẹ̀rẹ̀ wàhálà yìí náà ni, gbogbo náà wọ́n jọ lìyà. Níjọ́ tó sì tún wá sọ̀rọ̀ fún Àfọ̀njá, òun làfọ̀njá pè tètè máa kógun bọ̀, tí ò dáfọ̀njá lóhùn tí wọ́n fi pa Àfọ̀njá. Àwọn Fúlàní tí wọ́n pa Àfọ̀njá òun àti Sọlágbẹrú náà tó náà ń wò tí náà sọ nílé Àfọ̀njá tó ń wò, Fúlàní ló pa Sọlágbẹrú, Fúlàní ló pa Adégún Oníkòyí, Ẹdùn Fúlàní ló pa, ìlọ́pàá Àfọ̀njá Ìlọrin. Gbogbo wọn kí ló gbẹ̀yìn wọn lórí kí náà ni wọ́n borí Adéjà, Aláàfin Ọ̀yọ́ wọn bá jà. Ìwọ náà wàá ṣọ́ra, orí adé ló ń bá jà. Ọba òun ládé ìlú, òun lórí ìlú, òun lolú ìlú. Ìjà ṣọ́ra gidi gan. Ọ̀rọ̀ wa ńlẹ̀ Yorùbá ó ti kú pé ká máa fi ẹ̀kọ́ taná, ẹja sòdodo ọ̀rọ̀ kọ́ba lè yé wa. Ìjà sòdodo ọ̀rọ̀. Èmi ń bẹ̀rù ẹnìkan, wọn ò pè mí ló pìtàn lásán, wọ́n fi ààrẹ síwájú rẹ̀. Á pé òpìtàn Ìbàdàn mo jẹ́ síkè náà, ṣùgbọ́n wọ́n fi ààrẹ sí ààrẹ òpìtàn. Lọ bèèrè kí ni ìtumọ̀ ààrẹ. Ọmọ àgbọ̀n tí ò rí kúsá òun ni mí. Bẹ́ẹ̀ sì jẹ́ Ìkòyí lèmi náà jẹ́ Ìkòyí. Á rọra wá ń tàn nílé ìyá, Ìkòyí ni mí. Ṣe àbẹ́ rò pé ibi tí Ìkòyí ti bẹ̀rẹ̀ bí ọ̀dọ̀ bàbá yín ni Ìkòyí ti bẹ̀rẹ̀. Ìkòyí ọjọ́ wo lẹ́yìn? Dey play. Ẹ sì ní wọ́n wá jáde kí wọ́n wá sọ ìtàn Ìkòyí 100 ọdún 5, wọn ò ní lè rí sọ àlọ́ gbogbo wọn mọ̀ pa débi kí wọ́n sọ̀tàn Ìkòyí 1000 ọdún. Ẹ bára yín sọ̀rọ̀ o. Wàláì Adégún Oníkòyí ní tí bàbá bàbá yín dálẹ̀ ńlẹ̀ Yorùbá àti ìran tán o, èmi ilẹ̀ tó ń dálẹ̀ inú ìlú ti fẹ́ dá méjì, ìlú ti fẹ́ dá méjì yìí. Tí Tóyèjẹ Àkànní Alébíoṣù àtàwọn àgbààgbà Ògbómọ̀ṣọ́ ọ̀bá dúró nígbà náà, bàbá yìí mọ̀ fẹ́ fogo f'Ògbómọ̀ṣọ́ mọ̀ ni sẹ́lẹ̀ mọ̀.
Ògbómọ̀ṣọ́ ńlẹ̀ wá wà lónìí, ẹja fọwọ́ wa bí ọwọ́ gbé, torí ìtàn sọ̀ra rẹ̀ o, ìtàn sọ̀ra rẹ̀, ìtàn sọ̀ra rẹ̀. Bá a bá sì fẹ́ gbọ́ àwọ̀ sọ̀rọ̀, bá a bá sì sọ̀rọ̀ tẹ́ bá ní kí là ń sọ, á là ń sọ ìtàn, ìtàn là ń sọ. Bákan náà, ètò tí a fẹ́ ṣe nínú oṣù karùn-ún yìí náà mọ̀ ní kọ́lọ́ ọmọ ṣàánú ètò wa ẹ̀ mọ̀ ti kù ọjọ́ mélòó, ó ti kù ọ̀sẹ̀ 2 gbáko báyìí tá a pè ní pàtàkì tàwa Yorùbá. Àkáǹtì tá a lò náà láti gbé síwájú, Marvin 21 la lò ní May 25, ó kù ọ̀sẹ̀ 2 péré báyìí. Ẹ̀yìn náà ni a ṣe ètò tá a pè ní pàtàkì ìtàn àwa Yorùbá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, ọmọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ìlú Ìbàdàn ń gbàlejò lọ́balọ́ba, àwọn èèkàn kùgbù nílẹ̀ Yorùbá tó mọ rírì àṣà àtìtàn Yorùbá ń wọ̀lú Ìbàdàn bíbà. Lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2024, ògidì ìtàn Yorùbá gbọ́dọ̀ dẹ́lẹ́bẹ̀rí ẹsẹ̀ lẹ́mọ́ wa lọ́wọ́. Yánmírí àtàrẹ wa gbọ́dọ̀ máa kó wa láṣà wa. Kítàn ò má bà tán mọ́ wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Lójúlówó ọmọ ọkọ lẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ òtù òjìire, ààrẹ òpìtàn lẹ̀ Yorùbá, Lájí Abbas ṣe ń pe gbogbo ọmọ Yorùbá káàpàtà síbi àpérò ọlọ́jọ́ kan lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2024, mọ́f 21 Ring Road Ìbàdàn ó kún tinú tòde. Àpérò ńlá lélẹ́yìí fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Àṣà àtìtàn Yorùbá ò gbọ́dọ̀ relẹ̀, ìtàn Yorùbá ò gbọ́dọ̀ dàtẹ̀mẹ́rẹ̀, ó gbọ́dọ̀ máa tan náà ránmọ́ránmọ́ ká lè máa wà lókè téńté bí gbogbo ẹ̀yà yòókù ṣe ń fi wá ṣàwòkọ́ṣe. Láàrẹ òpìtàn ilẹ̀ Yorùbá Lájí Abbas ṣe ń lọgun ẹ̀tàn tuntun pé ẹ jẹ́ ká jọ dáàbòbò tàn nílẹ̀ Yorùbá. Ìtàn ò ní tán, okùn ò gbọ́dọ̀ gùngùngùn kó má níbi tó ti gùn wá. Gbogbo okùn kùn dún oríkì orílẹ̀. Àṣà àtìṣe Yorùbá tí kọ́ni níwà ọmọlúàbí láwùjọ kò mọ̀ gbọ́dọ̀ sọnù mọ́ wa lọ́wọ́. Káwọn ọmọ tí ń jọ́ọ̀pù náà kú ọmọ padà máa kú àgbàlagbà lẹ́sẹ̀ lẹ́nu. Àṣà, ìtàn àtìṣe Yorùbá ni ẹ jẹ́ jọ ṣàpérò lórí ẹ̀. Ààrẹ òpìtàn lẹ̀ Yorùbá Lájí Abbas ó fọ̀gẹ̀rẹ̀ tán ilé ìbalẹ̀ lógun ọ̀fẹ́ yóò ju ọ ṣe. Gbágbágbá ni gbogbo lọ́balọ́ba àtàwọn agbáṣàgálẹ̀ Yorùbá ń bẹ lẹ́yìn rẹ̀. Ojúlówó ọmọ ọkọ̀ Ìbàdàn tí fojoojúmọ́ ké tantan pé àṣà wo gbọdọ̀ parẹ́. Lónìí ẹ jẹ́ ká jọ pàdé ní mọ́f 21 lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún yìí, ká jọ ṣàpérò lórí ìtàn àtàṣàlẹ̀ Yorùbá. A ó máa retí yín o.
Bó ṣe rí nù, bó ṣe rí nù pàtàkì tàwa Yorùbá, ẹ jẹ́ ká jọ péjú ṣe. A dúpẹ́ lọ́wọ́ àwa tá a ti dá sí i, àwa náà tá a fẹ́ bá wa dá sí i, ìjà wa náà dá sí i. Ìtàn wa bí ò ṣe ní parẹ́, torí títàn wa ò bá parẹ́, tí nǹkan bá ń ṣẹlẹ̀ nílùú, á lè tètè mọ ibi tá a dojúkọ, á sì mọ àwọn tá a pè, á mọ àwọn tá a bá wí. Pẹ̀lú ògo Ọlọ́run, á pàdé o láyọ̀ àti àlàáfíà. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ìlú ẹnìkọ̀ọ̀kan ò ní bàjẹ́. Ẹ ṣé gan ni.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, ọmọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ìlú Ìbàdàn ń gbàlejò lọ́balọ́ba, àwọn èèkàn kùgbù nílẹ̀ Yorùbá tó mọ rírì àṣà àtìtàn Yorùbá ń wọ̀lú Ìbàdàn bíbà. Lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2024, ògidì ìtàn Yorùbá gbọ́dọ̀ dẹ́lẹ́bẹ̀rí ẹsẹ̀ lẹ́mọ́ wa lọ́wọ́. Yánmírí àtàrẹ wa gbọ́dọ̀ máa kó wa láṣà wa. Kítàn ò má bà tán mọ́ wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Lójúlówó ọmọ ọkọ lẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ òtù òjìire, ààrẹ òpìtàn lẹ̀ Yorùbá Lájí Abbas ṣe ń pe gbogbo ọmọ Yorùbá káàpàtà síbi àpérò ọlọ́jọ́ kan lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2024, mọ́f 21 Ring Road Ìbàdàn ó kún tinú tòde. Àpérò ńlá lélẹ́yìí fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Àṣà àtìtàn Yorùbá ò gbọ́dọ̀ relẹ̀, ìtàn Yorùbá ò gbọ́dọ̀ dàtẹ̀mẹ́rẹ̀, ó gbọ́dọ̀ máa tan náà ránmọ́ránmọ́ ká lè máa wà lókè téńté bí gbogbo ẹ̀yà yòókù ṣe ń fi wá ṣàwòkọ́ṣe. Láàrẹ òpìtàn ilẹ̀ Yorùbá Lájí Abbas ṣe ń lọgun ẹ̀tàn tuntun pé ẹ jẹ́ ká jọ dáàbòbò tàn nílẹ̀ Yorùbá. Ìtàn ò ní tán, okùn ò gbọ́dọ̀ gùngùngùn kó má níbi tó ti gùn wá. Gbogbo okùn kùn dún oríkì orílẹ̀. Àṣà àtìṣe Yorùbá tí kọ́ni níwà ọmọlúàbí láwùjọ kò mọ̀ gbọ́dọ̀ sọnù mọ́ wa lọ́wọ́. Káwọn ọmọ tí ń jọ́ọ̀pù náà kú ọmọ padà máa kú àgbàlagbà lẹ́sẹ̀ lẹ́nu. Àṣà, ìtàn àtìṣe Yorùbá ni ẹ jẹ́ jọ ṣàpérò lórí ẹ̀. Ààrẹ òpìtàn lẹ̀ Yorùbá Lájí Abbas ó fọ̀gẹ̀rẹ̀ tán ilé ìbalẹ̀ lógun ọ̀fẹ́ yóò ju ọ ṣe. Gbágbágbá ni gbogbo lọ́balọ́ba àtàwọn agbáṣàgálẹ̀ Yorùbá ń bẹ lẹ́yìn rẹ̀. Ojúlówó ọmọ ọkọ̀ Ìbàdàn tí fojoojúmọ́ ké tantan pé àṣà wo gbọ́dọ̀ parẹ́. Lónìí ẹ jẹ́ ká jọ pàdé ní mọ́f 21 lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún yìí, ká jọ ṣàpérò lórí ìtàn àtàṣàlẹ̀ Yorùbá. A ó máa retí yín o.